Has gone because it's a murder case, not a stealing case.
Who made it How did it become a murder case?
It's a murder case. So okay, madam, if it wasn't a murder case, why did they lock Prime Boy for 4 months? For what? What crime did he commit that they allowed him to stay in cell for 4 months without any charges, without anything, without that kind of thing?
Prime Boy is supposed to be there for 2 years because the person that fought with him before they invited the nurse.
You know,
You are asking a question, I'm going to be giving you answer the other.
No, Madam, and
You are now calling it a murder case. Definitely, Prime Boy is the one that murdered someone here.
Oh, how, madam,
He was the one that fought with him before they invited the
No, no.
Temi, can I please ask this guy a question? If you allow me to.
Madam, Madam, the driver said it wasn't a fight. It wasn't a fight.
Sorry, Oga, what's your name?
Stanley.
Stanley,
Stanley.
Stanley.
Madam, it wasn't a fight because if it was a fight, I'm not sure they will get home.
Stanley, hold on a second.
If it was a fight, I'm not sure because even Wumi said it's just a minor cut.
Hold on.
Madam, please, then did you hear when Wumi said it's just a minor cut, and that she used just cotton wool and spirit to do it? So it wasn't a fight, and if it was to be a fight, I'm not sure Wumi would say the fight that he had with Prime Boy was what killed him. He said he
Okay, Stanley.
did to yes.
I love everything you said.
So even if and yeah,
Hold on, hold on, hold on. Let's take it one by one. Do you know what it means that when you trigger someone to anger, even if it wasn't too fighting, do you this is one of the things I spoke about earlier on about showing empathy, about showing kindness, about patience.
yes, please.
Do you know when you deliberately trigger your friend to anger? Do you know when I don't know if you have a wife and you say, "Oh, I'm a calmer, I'm a gentleman," but you do things that your wife doesn't like. Do you know what that is? It's a trigger. He got him upset for him to have hit that glass. So if it's possible, personally, Prime Boy should be in prison for the rest of his life. Because if somebody says, "Do not call me what I don't want to be called," do you think it is okay to call somebody what they don't want to be called? Eh, Stanley,
Yes, madam, I'm here. I'm here.
Did you hear what I said?
Madam, please, I understand everything you are saying, but I want to ask, how did Mohbad die? What he did with Prime Boy is it's gone over. But before they came to the house, and Darusha and this guy, a certain guy was in the house, and when he was interviewed, he said he saw Mohbad Monday morning, cash something something cash. He said and he saw Mohbad in the Monday morning.
Okay.
Yes, he spoke to Mohbad and he said, "Oh, how come your hand may make big like this? But it's just a minor cut." So he said he saw Mohbad Monday morning. So if and that guy Prime Boy was the one who killed Mohbad, then from the day they went to the show to the house, Mohbad didn't die on the show.
Stanley,
Monday he didn't die. Then he died on Tuesday.
You know what Kwasi Papa means? You know what it is?
Come again.
You know what Kwasi Papa is?
I don't even know what you're talking about, madam.
You know what I'm talking about? Is one
I don't know what I'm talking about.
Anyway.
But the
Nobody ever said
Yes, madam. Wumi said Mohbad died on the Tuesday, and the fight that he had with Prime Boy that you people are saying happened on Sunday. So how can you have a fight with somebody and get a small cut, then it will kill you on Tuesday?
Stanley.
Yes, madam.
Stanley, do you know what they call trigger effect? Do you know what a trigger effect is?
Madam, well,
Like when even in when they're investigating crime or when you are handling a case, there's always a link, right? A linkage. So if you try to link what happened to Mohbad on the spectrum, you will link it back to the fight. As a matter of fact, you will link it back to the presence of Prime Boy.
Because if Prime Boy was not there that day, Mohbad would not have been triggered. If he wasn't triggered, there wouldn't have been that fight or exchange. If there was no exchange, there wouldn't have been a broken glass. If there was no broken glass, there would not have been any need to invite a nurse. And if there was no nurse, there wouldn't have been a treatment. If there was no treatment, there would not have been that trigger that eventually led to his bye. So, how well do you want someone to break it down? Like, how much more can we break this down for you to understand?
Madam, I've understood everything that you said, though, but right now, from the nurse and Prime Boy, who is supposed to be arrested? If someone, madam, if I get into a fight with someone today and I get hurt, tomorrow, tomorrow I don't go, I didn't go anywhere, madam, madam,
I understand you. You said who is supposed to be arrested, right? You don't have to repeat yourself. I get you clearly.
Yeah, but madam, and also my question is, why is it that it was later on when things got out of hand, that was when they took him to the hospital?
You said,
If this cat was just a minor cat, to be sincere with you, to God who made me, you would never call a nurse to come to the house and come and do any interaction because you can go to the hospital at any time.
No,
So what was it that you went to the hospital when things have gone worse?
Yes, because it went worse.
That is when I would say there's something fishy somewhere.
It was worse. It was worse from the treatment of the nurse. And if you hold on, hold on.
Madam, what kind of treatment?
If you heard the interview, because I know that there's nothing about VDM that you don't know. So you have told me before that you listened to all his interview. So you heard the driver also say that he did not go to the hospital. He refused. You heard his friend say that he didn't want to go to the hospital because it was a minor cut, just like everyone saw it. And I remember that the morning the other day when you were here, I did tell you that even at home, when a blunt knife is even a knife that is not sharp, if it cuts you, but it's not that deep, you will feel the pain, but it won't be much. The next day, go and look at the site of that wound. It will be inflamed. So I remember that I explained inflammation to you. That was what happened to the hand. The following day, it has Ó ti wá rí i àárọ̀ ọjọ́ tí mo message ẹ tèmi òun ni mo torí ẹ̀ gòkè wá.
He has been here Tó ti wá bí báyìí.
So the following day,
Mi ò tẹ̀ mọ́ pé wá síbí rí, if not mi tẹ̀ ní bọ́dà.
The following day, the hand was inflamed. It was swollen as a result of that impact.
Da Vinci is there.
So if the hand was swollen and he said he doesn't want to go to hospital, you also heard.
Da Vinci is there. Da Vinci is there. Hello.
Oh, please hold on. Please hold on.
Hello.
Hold on, Stanley.
Da Vinci,
You also
Yeah, madam,
where did you get this cool-headed?
heard when Spending said that they even drove out to go to pharmacists, but they asked Mohbad to come instead because pharmacists will not go to someone's house to treat them. But he said no, that he wants someone who will come to the house. And at that point, he wasn't serious. So were they supposed to bundle him and force him, drag him by the rope there? Please answer. I need a response. What were they supposed?
No, madam. No, madam. So after that, after
So let's take it one at a time. Don't muddle it up. So if they were not supposed to drag him there and he refused, and it was after the nurse that his friend recommended who came to treat the hand, the site that was swollen.
Okay, please, madam.
It was in fact, I remember that who was here? I think it was Label who told you that the passage of the injection was through the wrong Passage. The nurse injected intravenously. That was why.
So, madam, why do you so madam, why did you say they should arrest Prime Boy for life? He didn't do anything.
Who said they should arrest him for life? The police were doing their job because according to Nigerian law, if you fight with someone and the person pass on 365 days and one day after that fight, you are still liable, especially if they pass as a result of an injury sustained during that fight. So if police are doing their job, who recommended that they should arrest Prime Boy? Since you are the spokesperson for Prime Boy, maybe you can go and explain to him now that it was nobody witch hunting him. It was strictly the police doing their job. So anything else? Ó tún ti lọ. That was how he left that day. Stanley, did you run again or network?
The British, ah, èmi ò rí eléyìí o. Mo sọ fún yín lọ́jọ́ yẹn kó máa padà wá. He is back today asking the same question. Ó tún máa padà wá lọ́la. Ẹ má fún ní this kind of audience anymore. That guy is an idiot.
Stanley, Stanley, you cannot afford to go away.
Òpònú ni.
Oh, come back.
It's just a couple of days ago.
Ṣé kò ń ṣẹjọ́ Monday ló ṣì wá? Tẹ́bí, it was on Monday he still came here.
The British, àwọn student kan fi ni.
It's not up to a week that I came here.
You just put it in the sink.
It was just on Monday.
Àwọn student kan fi ni, the British student kan fi ni. Àwọn ni.
Àbájọ.
Ah ah.
What Prof, he wasn't stammering that day.
Kan fi ni.
I'm surprised today he's stammering.
He is a disgrace to the Ghanaian community because mo believe pé àwọn Ghanaians wọ́n gbóná dáadáa. Wọ́n béèrè question òpònú. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé in the court of law, ṣé fact ló ń lò àbí you didn't go back to that question. Fact or feelings, he couldn't answer.
Ẹ jọ, ẹ wọ ẹni tẹ́ explain.
Ẹ béèrè fact of feelings.
Bóyá ilé ẹjọ́ Ghana feelings of mi dájọ́ kò yé mi.
Oh my God.
Ẹ wo page ẹni tẹ́ explain fún.
Stanley.
Ẹ wo ẹni tẹ́ explain fún.
Ṣọ́ ara ẹ o, Stanley. Ẹ̀hẹ́. Ṣọ́ ara ẹ gan.
Àwọn ratel ni, ratel kan fi.
Ẹ ratel ni. Stanley is a ratel, rat, rat. Ọmọ Bọ́lá tún gbé mi wá. Abeg, good evening jàre everybody. Ẹ kalẹ̀ bí mo ṣe ń wọlé náà ni mo tún wò pé ah, ah, customer wa ẹjọ́ Monday rèé. Ṣé gbogbo èyí tó ra ń jọ Monday ó ti jẹ́ tán ni ló ṣe tún padà wá? How una dey o?
We dey fine. We dey kampe.
Kudus, oh my God, it's so hot these days, right?
Well, fortunately, I'm in Nigeria, so it's not that hot in Nigeria.
Oh yeah, what is that?
Yes, so
Ah, ah. Ẹyẹ bàdẹ̀ sọ̀rọ̀ ẹyẹ pókó ń bọ̀.
Mo kúkú ti sọ several times lórí line yìí. Bí ìsìnlẹ̀ o, mo ń bẹ Nàìjíríà o.
Ó péjọ méjì náà tí mo tún wá náà. Ó dàbí Monday yẹn náà kan ni mo wá. Monday náà ni mo wá last or so. The interview was not, it wasn't to pacify you. It wasn't meant to make you feel better, okay? The interview was for her to answer what she has been asked in the best way she can answer it.
Shey na your story ni? If she like, make she tell 100 story. Na your story? Abi wetin concern you concern her story? Ikú pa ẹ́.
Yes, you are welcome. You can go back to VDM. That's where you people used to eat everything they put down for you. You just eat it. You are not okay with Wumi's interview, but you are okay with everything VDM that is doesn't live with them is saying, right? And I told you that day, I said it is expected for you to have your own reasoning. You should have your own opinion. You shouldn't always let people just spit into your mouth and you swallow everything. I told you that. Oh, King Gbọ́ràn. Ọmọ aláìgbọ́ràn. Please, if you want to be real, go to your VDM.
Wọ́n ń gbọ́ràn Ghana, wọ́n ṣe máa ń ṣe nìyẹn.
Bóyá kò gbọ́dọ̀ ọkọ là ń Ghana lọ, á ṣàlàyé fún ẹ dáadáa.
Ó get ẹ̀, sister mi.
Here, what we do is logic, fact over emotions, over feelings. So, if you don't have the capacity to process the logic that we use here, if you cannot comprehend the facts here, then here is not meant for you. So you don't have to be okay with it.
Tàbí tí máa bá yín jà o, gbogbo òyìnbó tẹ̀ ń sọ yìí kò gbọ́ o, kò gbọ́ o.
Má bínú. Má bínú, ìyá mi.
Ẹ jẹ́ n kọ́wọ́ bọ̀dì kí n fún èlé pé kókó ṣì dànù. Kò gbọ́ gbogbo òyìnbó tẹ̀ ń sọ o.
Ah, ó ní
Ojú ẹ̀ dàbí ìsàlẹ̀ pọ́ọ̀tù jollof rice.
Olówó Olówó wa okay pẹ̀lú interview Ọmọwùmí.
Òyìnbó wo ló ń sọ?
You can just imagine. And you see, AIG ó sì kò òyìnbó kan tí mo máa sọ. The thing is, you guys, you have this overinflated ego of yourself because tí o bá ń ṣe pé you're all delusional like VDM, who do you think you are to be okay with an interview or not to be okay with it? Like, are you the police? Are you the one interviewing her? She's not even in a courtroom that could have said that you did. Oh, even she was there at the inquest. She was cross-examined. She was asked questions. She was, what is your own? Like, who do you think you really are in the scheme of things? Ah, Ọ̀gbẹ́ni, shift.
Ẹ ti said they say make you dey go your house.
Lọ sí platform lórí ẹbí yín kan funfun kó máa lọ continue bẹ́ẹ̀. Má wàá bímọ o. Ǹjọ́ sì bá bẹ́ẹ̀ bí tó máa gbẹ sókè, máa gòkè pẹ̀lú ẹ̀, máa ní kó fèmí àti ẹlẹ̀ rí. Olórí burúkú tó sọ èmi níbẹ̀ sọ òyìnbó Yorùbá máa fi bẹ́ẹ̀ sọ, má dẹ̀ máa fún ẹ lépè ní àyájọ́ ni máa fọ̀ṣẹ́ dání báyìí, àyájọ́ ni máa fi tẹ̀ yí ẹ.
Ó ó òyìnbó kan tí lè yọrí
Ah, ẹ ní communication tó bá AIG.
Hey, ṣé àwọn ọmọ
Dání lò.
We also
How can he deny that he didn't pay 20M? Ah, he doesn't know. When he was running his mouth, he cannot.
Oh, is that guy denying that he didn't pay 20 M to anyone?
Yeah, that's what somebody wrote in the comment section. He cannot deny.
It's not like he didn't pay 20 M to any. Kò ní dá fún.
He cannot deny it.
Kò ní dá fún. Kò ní dá fún gbogbo ìran ẹ̀. Celebrity wetin dey sound?
Mo fẹ́ jẹ ice cream mi jàre.
Ṣé kò yẹ pé ẹ̀ ń tàǹbà sí wa lórí?
Ìbá tiẹ̀ jẹ́ pé ìbá jẹ́ pé mò ń tàǹbà
Tí Mága ní kẹ́ gbá wọn sókè o, ẹ jọ̀ọ́ bá gbé ti Mága sókè, ẹ kálẹ́ sà, ẹ kọjọ́ mẹ́ta sà. You guys are old women that have nothing better to talk about with your life, so you go on.
AIG.
Ogun ló máa bá mi pa ẹ́.
Ṣé kí ló porúkọ ilé appeal àbí kí ló porúkọ ẹ̀?
Àpáàlì, ìwọ ò ní dàgbà ni.
Olòṣì àpáàlì wàá lọ àpáàlì lọ́rùn.
You have
You're very stupid.
Àwọn ìyá ẹ̀ wò lọ. Ẹ fílẹ̀ o, ẹ fílẹ̀ o.
You are very, very stupid.
You have
Olódò bíi tiẹ̀ ló pè wá ní.
Mami kò lójú àní ẹ fílẹ̀.
destiny.
You guys are old women that have nothing better to talk about.
Olóòní dàgbà.
Ẹ ní láti
Tó ayé ọ̀sùnmọ́ lè fẹ́ bá mi fẹ̀jẹ̀ ìyá ẹ̀ wẹ̀. Àwọn ta ni ó
Bó ṣe máa wà nìyẹn, lórí burúkú ọmọ
olòṣì
Ò ní dàgbà.
àlè.
olóbùkú oláyà
Yálà yá ẹ̀. Àwọn agbẹni ìṣọlọ́run nuisance.
Tààrà olórí ibú ọmọ òfò kúkú pa ẹ́.
Ẹ Ẹ ṣe hello, ẹ wo, ẹ need láti dá àwọn people lóhùn. Ẹ at least àwọn comment section ló ti sọ́sọ́ ẹjọ́ máa ṣe just
Ẹ jẹ́ wọn máa fún ní nǹkan tó bá nídìí ńbẹ̀. So tẹ bá ń dá wọn lóhùn, nǹkan wọ́n fẹ́ wo reaction ni, so they don't deserve any reaction from this platform anymore. I mean, like explaining to the likes of Stanley or whatever, coming from, telling him about nǹkan tó ṣẹlẹ̀ nínú mọ́tò kìnnì kan kìnnì kan. These people are dumb, so wọn tiẹ̀ need, wọn tiẹ̀ deserve it. So we have gone past that level, so anybody can lọ. So now the oga told them today now that he called them dumb, he called them foolish people, he called them unstable people, he called them several names. Àwọn followers ẹ̀, àwọn tó yẹ pé gbogbo nǹkan tó bá ti sọ náà ń gbàgbọ́. Ó lóun sọ fún wọn pé òun san 20 million, ó ní gbogbo wọn dẹ̀ ń gbàgbọ́. Oníṣẹ́ kò yẹ kán mọ̀ pé kò possible ni nígbà tó jẹ́ pé ẹ bọ́ọ̀ wà ńbẹ̀ tóun fẹ́ fowó ṣe. You see this same guy, àwọn òpònú yìí, ṣé wọ́n lè ka oyè nǹkan tó ti sọ tó padà sọ pé òun ò sọ bẹ́ẹ̀, pé òun kàn fi ń, ó ní wọ́n jí owó, ó ní wọ́n withdraw owó l'account, ó padà jáde, ó ní wọ́n withdraw owó kankan, ó ní òun kàn fi ń ṣe kí. Almost gbogbo nǹkan tí bọ̀bọ́ yìí ti sọ, gbogbo ẹ̀ ló padà deny, gbogbo ẹ̀ ló padà wá manipulate pé kìíní. So and some people wọ́n dẹ̀ sì jòkó tì í tán. So ẹ ti mọ̀ pé irú àwọn yẹn, wọ́n deserve ẹni kìíní níbí báyìí. So I'm sorry, irú èèyàn tó comment lẹ́ẹ̀kan tó sọ pé kán jáwọ́ bọ́ ẹ̀ bọ́ or whatever, I'm sorry. Lóòótọ́ a lè wò pé kákan tún wá nǹkan sọ, but kò deserve it because ó mọ nǹkan tó ń sọ. Ṣe bí Brother British sọ pé ó ṣe wá bí báyìí recently, the same question yẹn ló wá béèrè, the same explanation yẹn náà fún. So it's just like bíi pé another àwa dẹ̀ ti kọjá gbogbo level yẹn pé kéèyàn kan ṣẹ̀fẹ̀ wá máa gbéyàn lẹ́nu jó, ká ṣẹ̀ wá máa explain fún ẹ. Nọ́ọ̀sì wa ó ti sọ, ó lóun follow, ó lóun mọ everything, ó lóun ti ń follow case yẹn kìnnìkan kìnnìkan. So he should go to ibi tó ti ń follow ẹ̀. We don't have any explanation for anybody here. Anybody tó bá fẹ́ gbọ́ interview Wùmí, kó lọ rí ẹ kìíní, like seven eight of her interview is there. Èèyàn tó bá fẹ́ gbọ́ tàdúrà àwọn tó wà nulẹ̀ nìyẹn, kó lọ bẹ̀. Èèyàn gan tó bá wá wù pé kíní o, kó lọ court, kó lọ gba kíní kíní ní coroner inquest. So why should we be burdening ourselves? Let them go to ibi tán ti ń po kíní fún wọn, kan lọ máa kó jẹ́ ń bẹ̀. Ọpọlọ wọn ti ó ti dọ́bà, so kò lè kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe. So most àwọn people yìí, nǹkan tí a mọ̀ ni pé àwọn gan tó jẹ́ leader àwọn, ẹ wo, look at their likes. Àwọn gan tó ń tẹ̀lé, tó ń ṣe bíi speaker wọn, ẹ wo life wọn. Àwọn tó yẹ pé miserable life ni, àwọn tó yẹ pé ìmíì bí ọmọ ẹyọ kan kò rí tọ́, ìmíì gan ò bí rárá rárá, ìmíì ò ní good kínní, ìmíì ò inú ẹ̀ ò dùn látàárọ̀ dalẹ́. So wọ́n kàn rí kínní as an avenue. Àwa fúnra wa ti mọ àwọn tá ń bá dì, but thank God where we are, gbogbo a ti mọ̀, a ti kọjá gbogbo level kiru Stanley tí ò lè comprehend nǹkan kan, tí ò lè mọ, tí ò mọ one yàtọ̀ sí two, kó ṣe máa wá the British kan waste British English wọn fún látọjọ́. He is not ready to comprehend, he is not ready to understand you. So tissue paper náà kó sọpọlọ wọn bí tán ti ń bọ̀. So ẹ jẹ́ lọ máa bá yín bẹ̀. So whenever they come here, let us tell them, go, just go back to where you are coming from. Bó bá tẹ̀ jẹ́yàn tó tún sì sọ̀rọ̀ díẹ̀ bíi pé kìíní ẹ̀ ẹ̀ a lè fún ní little audience or whatever, but this kind of Stanley kò, despite pé ó tiẹ̀ tún ti wá bí tẹ́lẹ̀. So the guy has came out now and said, you will see gbogbo nǹkan tó ti ń kà látọjọ́ ẹ̀ àti group o àti gbogbo ẹ̀, wọ́n rí nǹkan kan bí eléyìí, wọ́n rí mú jáde ńbẹ̀. Èèyàn tó sọ pé ìgbà tóun bá máa sọ̀rọ̀ group tán, tó lóun fún àwọn kinní ní gbogbo àwọn tó wà ní group ní 24 hours, after 24 hours tán bá ti jáde, tóun bá máa tú gbogbo nǹkan tó wà ní group yẹn, Nàìjíríà máa gbaná ni, nǹkan máa ṣe kinní ni, àṣírí máa tú ni. Àṣírí ò bá a máa rí nǹkan kan after like almost 2 weeks, a rí anything. So that is to tell you the kind of àwọn kan dẹ̀ sì máa jòkó sábẹ́ kinní ẹ̀, tó bá tún sì gbé manipulation yẹn wá, á ní VDM kinní kan kinní kan, bó ṣe bú wọn tó, because àwọn ló ń bá kí ló kàn wá. Gbówó ẹ ò fi 40 million gba evidence, we are less concerned. Gbówó ẹ ò fi 100 million gba, we are less concerned. Your group chat, that is it. All we know is that àtayébáyé, téèyàn bá ṣaláìsí in this age tá a wà, Àwọn ọ̀rẹ́, àwọn ojúlùmọ̀, wọn á ṣí group. Even èèyàn gan tí ọ̀rọ̀ ẹ̀ gan ò gba pé bóyá àwọn kan bully ẹ̀, àbí bóyá wọ́n tètè lọ bury ẹ̀, àbí bóyá èèyàn kan bàjà èèyàn gan tó yẹ pé ó kàn fọwọ́ àwọn èèyàn sì máa ṣí group kínní, tá a sọ̀rọ̀ ń pa ọmọ, tá a sọ̀rọ̀ ń pa ìyàwó, tá a sọ̀rọ̀ ń pa bọ́n ṣe fẹ́ take care, tá a sọ̀rọ̀ àwọn nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn náà nìyẹn. What is the big deal there? Báwo náà ṣe máa sọ̀rọ̀ tán ní discuss bàbá tó tètè lọ, tó ètè hurriedly tó lọ gbé sin within before 24 hours? Kò sí bọ́n ṣe máa sọ̀rọ̀ ń pa life ẹ̀ náà. Àbáwọn náà ṣe máa sọ̀rọ̀ tán ní sọ̀rọ̀ ń pa ókè ẹ̀yin fúnra yín lẹ jáde tẹ́ bẹ̀ sí pariwo DNA. Inú group yẹn kọ́ náà kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ DNA. Ìwọ yìí ló jáde àti African Television àti gbogbo yín. So báwo náà ṣe ní discuss ẹ̀ ń bẹ̀? So for you to know, so now you came out today and said pé wọ́n dẹ̀ believe it. Ó pè wọ́n lópònú nìyẹn náà. Àwọn tiẹ̀ náà ni, because àwọn tiẹ̀ náà ń gbé kiri pé yes, kìnnì kan kìnnì kan, ó fowó gbà jáde ni, he can sacrifice anything to get evidence, kìnnì kan kìnnì kan. Now ó ti pè yín lópònú sìn, ó ti pè yín lámugun mẹ́kọ pé gbogbo nǹkan tóun bá ti sọ lẹ́ máa ń kó jẹ. This guy will come out. Gbogbo eléyìí gan tó nǹkan bọ́ báyìí tó bá bẹ̀ sí fèsì consequence ẹ̀ báyìí, wọ́n á ní torí pé ó ń wá justice ni o, torí pé ó ń ṣe kinní ni o, òun parọ́ mọ́lọ́pàá. Ẹ mọye ìgbà tí bọ̀bọ́ ẹ ti parọ́ mọ́lọ́pàá. Ó lọ station, ó ní 160 something million kan àbí 60 something million kan ló torí ti bẹ́ẹ̀ lọ station. You don't know evidence, nothing, nothing. Ó dẹ̀ ń wọnú kíní kíní, òun jáde. So you should know. So àwọn people wọ̀nyí, the likes of Stanley, when they come here, ẹ jọ, ẹ má jẹ, because wọn lè the British ibi tẹ́ ń lọ yẹn jìnnà. Èèyàn tí o tó ń ká lòlò tí o tẹ̀ mọ nǹkan tó ń sọ lẹ lọ ń sọ, lẹ lọ ń ṣe kíní. Ẹ ti sọ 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 lọ́jọ́ yẹn, kò gbọ́ nǹkan kan. Ó tún dé lẹ́ni. Nǹkan tó wà lọ́pọlọ wọn yẹn ni wọ́n ti òróró àbí ọpọlọ wọn ti yòrò, wọn lè gbọ́. So ẹ jẹ́ ọmọ ègbé ò lè ṣaláì ṣègbé, Bible ló sọ bẹ́ẹ̀ náà. So ẹ̀jẹ̀ ń ṣègbé wọn. Àwọn tó ń kó wọn náà, wọn mọ̀ pé àwọn tó yẹ pé life wọn ti bàjẹ́ ni. Wood ẹja ẹkàn ẹ fi kan nú wọn wọ̀n mí ẹ gbogbo wọn bẹ̀ yẹn. Look at the likes of African TV, Bukky Jesse, all those people. Ṣáwọn tó àwọn yẹn kàn yẹn kan, irú àwọn yẹn ló yẹ káwọn kan lọ mọ ẹ, but ẹ ti mọ̀ pé kò sí béèyàn ṣe máa ṣe kìíní tó táwọn wèrè kan ò ní wà. So we don't have ẹ má tẹ̀ já fúnra wa ní stress lórí àwọn lórí àwọn people yẹn.
Yeah. So Okay.
So nǹkan tí mo kàn ní kí n sọ nìyẹn. Ẹ ṣé gan, God bless.
Yeah, thank you. But for the records, everyone. For the records, everyone.
Me, I'm indifferent. Sorry, sister mi. Me, I'm indifferent anyways because bá ní nǹkan tá a fẹ́ ṣe, tán bá wá, we can talk to them.
That's what I wanted to say.
Kò sí big deal ńbẹ̀. Látàárọ̀ sí i, Mayor has been the only one talking, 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 talking. I've said it in the morning that I'm very busy today and I won't be chance. And she has been calling on people, "Please come up, let's engage, let's ṣe kinní kan." Nobody. She has been the only one talking. So tabaréyàn kan tó fẹ́ wá engage wa, we can always bring them up. She understand? Kò gbà tí èpè bóyá èmi ò tiẹ̀ mọ̀ pé ó ti wá rí, but then I was happy to, I didn't even know who picked him up, but at least him coming alone, at least ó put gbogbo on the seat now. Gbogbo seat everybody ti quiet tẹ́lẹ̀. People are now talking.
Èmi ò dẹ̀ wá mọ̀ o. I just came in.
Very boring o. The mayor has been the only one talking for over 4 hours.
I just came in.
She has been shouting, "Please come up." Ẹ àwọn tó wà lókè, wọ́n pè wọ́n tí kò sí kankan náà àwọn tó wà lókè náà tọ̀ down. Are you people sleeping? Let's talk now. Let's ṣe kinní kan. Mayor alone. Past 4, 3 to 4 hours. So that was how I was really happy to at least have somebody here that
And I also want to state that I don't mind really. I used to be a teacher for real. So I don't mind. Tá a bá sọ débi tí mo bá feel pé okay, I don't want to engage again, I would always go. But let no one worry about me. I love to engage. As a matter of fact, èmi like ká gbé intellect wájú gbas. So I don't mind if I'm around and any of such person come, I don't mind to engage. Whether they, I'm not, like I said on Monday, it's not a gospel. So we are not here to preach.
But if anybody comes tó fẹ́ sọ̀rọ̀, tó fẹ́ engage, yeah, I don't mind doing it. So kò bother me, like it doesn't worry me whether you take it, whether you don't take it. And like I always, always say again, you never can tell who is passing by on our platform. You never can tell what they are picking at that point in time. So sometimes the engagement is not just for a Stanley or not necessarily for the Stanley self, but for any other person who would pass by. Ó lè jẹ́ ẹni tó ń support Ọmọ́wùnmí gan tẹ́lẹ̀ náà ló máa gbọ́ another point tó máa wò pé hey, tó máa further strengthen believe wọn pé yes, this makes sense. So that's the way I see it really. And it's all about perception at the end of the day. But yes, I do understand where Team Maga is coming from because we ó lè worry, ó lè bother àwọn ẹlòmíì. Like some people will be like, "Kí ló ń ṣe ẹ́ kiri kan ṣé kò ǹjọ́ yẹn náà bó ṣe lọ nìyẹn náà o, ó kàn disappear ni." So we know he might still come back again. If he comes back and the environment, the atmosphere is available for him to come, anybody is welcome. Ẹ tẹ bá fẹ́, tẹ fẹ́ gbé ọpọlọ wá, as in you want to engage, tí ò ń ṣe pé ẹ fẹ́ wá bú èébú, you are always welcome, àbí? So Kudus.
Ṣé
Yeah,
ṣé ice lẹ́ ń jẹ ní sis?
Ah, Doritos mà ni mò ń jẹ.
Ìgbádùn lẹ́wà o.
Ah, what can I do, my sister? I think Timaga wanted to say something.
Nothing much. I understand you, and I actually understand what you are trying to say. And it's a good thing to engage. I think sometimes ago, maybe like 2 weeks ago, a guy came up here, and we actually engaged him. I thought, were you here? No, I don't think you were here. So we engaged him, though he was a kind of a bit reasonable guy, though we spoke and we let him realize some things and he understand what we but talking to him, you know that, okay, this guy is a bit reasonable and he knows what he's saying, despite we are not on the same page, but we can still say okay. And at the end of the day, but for me, I was down there listening to Stanley, and the kind of question this guy was asking is just out of track.
Àfi wáyé Àfi Stanley wá lè rí time ẹ má sùn.
Yeah, mo ti understand.
Nígbà tó sún òun fún ló lọ.
Yeah, mo ti understand. Ṣe ẹ ráwọn question wọ̀nyẹn, mo kàn ń wo, he was just like, ah, wọ́n á wò pé irú question wo leléyìí. So nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, but mo understand, kò sí bá a ṣe ní máa engage. And gẹ́gẹ́ bí nǹkan tí Bàbá sọ, yes, there are a lot of people tó yẹ pé they are just passing by, tó yẹ pé ọ̀tọ̀ ní nǹkan tó ń pò fún wọn, tó yẹ pé ó lè jẹ́ during that period of time làwọn náà máa di nǹkan méjì àbí mẹ́ta mú. So that is it, and I wish that is the fact. So we will always engage. We will always, ó yẹ kẹ́yìn gan mọ̀, whenever I'm available, ń bá ríyàn kan náà òun gan ṣebí ìgbà tí mo kọ́ wá sókè, mo fẹ́ engage ẹ ni. Ìgbà tí mo wá rí pé, ah, irú question lélẹ́yìí tí mo wá rí pé ní ó mà tiẹ̀ ready àti ṣe bẹ́ẹ̀, wá rí ó padà wá ń ṣe rí gbogbo nǹkan tó bẹ̀rẹ̀ sí ń kọ sísàlẹ̀ sọ, ẹ ti mọ̀ pé irú ẹni yẹn ọpọlọ ẹ ti dọ́bà ìṣe. So irú àwọn tó yẹ kán fún ní nǹkan tó ń wá, kán jẹ́ kó máa lọ sí títí ẹni ẹ mọ̀, àwa gan la máa ń sọ pé ẹ wò ẹ dẹ̀ díẹ̀ bọ̀, àwọn kan wà tó yẹ pé ẹ kàn jẹ́ kán. So which I understand, and what you said is 100% right, and we will always engage. Tó bá wù wọ́n, they will take it there. Wọ́n kúkú mọ̀ tọ́, wọ́n kàn fẹ́ yan ọmọ ègbé náà ni. Kì í ṣe pé wọ́n get nǹkan tẹ́ ń sọ, kì í ṣe pé wọ́n mú tọ́, kì í ṣe gbogbo nǹkan. Ẹ wo gbogbo point ẹ yọ jáde fún now. Look at when you were explaining the process from the fight to the medication to the treatment to everything. Àmọ́ kì í ṣe pé orí bó bá tiẹ̀ wá jẹ́ pé òun lo ọlọ́pọlọ ẹ̀kú jù bọ́, ẹ mọ̀, ọmọ ìgbé ò lè ṣaláìṣègbè, wọ́n máa padà síbi tán ti fẹ́ lọ ṣègbè. So that is it. So I understand. So which is kìíní. So ẹ ṣé gan, God bless you.
God bless you too, bro.
Same, same. I have missed you.
Hello sis. Àbọ̀ màá wá níbi tí àwọn babies yín wà, ariwo pọ̀ níbi. Tí n bá ti níṣẹ́ báyìí, àjọ máa ń wà papọ̀ ni. Wọ́n ń fún mi.
Àbí o. Iṣẹ́ máa wọlé, iṣẹ́ kékeré, owó ńláńlá, owó ńláńlá.
Níjà yìí.
Àwọn boys mi náà, they want to be a part of the process.
Rose mi ìyá dáhùn ló ń pẹ́. Ó di bẹ́ẹ̀ ní ọ̀dà lé mi. Rose Wọlé, mo wò ta ló tiẹ̀ gbé Stanley wọlé náà?
Káàbọ̀.
Who picked Stanley? Ó lè jẹ́ Mr. Paita báyìí. Wọ́n lè wò ó pé mi èèyàn pẹ̀lẹ́ àtàárọ̀.
Mo ti sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, gbogbo ẹnu mi ti fẹ́ bó.
Ọlọ́run àti I dey pity herself. Ẹ̀hẹ́n, imagine, ṣé mo sọ?
Ó wọlé gbà tó
Ọmọ akú èbú díẹ̀ o, ọmọ ṣe lẹ́kṣọ̀ díẹ̀. Ọmọ ní ẹ̀yin wo lẹ́wọ̀ mẹ́rin.
Ẹ́.
Tó ń sọ̀rọ̀, èmi náà wà níbi kọ́ ló drop mi.
Hey, Paita.
Pàtà gòkè, wọ́n á rí i pé Stanley ọlọ́pọlọ lílọ ni wọ́n tún wá jábọ́.
Bí Ọlọ́run, na only you today. But èmi náà fẹ́ hàn mute pé ah, ẹ lè kó bá mi ṣe. Time wà nínú iṣẹ́ tí mò ń ṣe lọ́wọ́. Ẹ pé
Mo tún mute, mo lọ wẹ̀ fọmọ mi tó ń pariwo. Mo ní bóyá anybody á sọ̀rọ̀, mo ní ah, nobody sọ̀rọ̀. Ó wá jẹ́ monologue, kò tẹ̀ wá jẹ́ pé òkè àjọ ń gbà là ń gbà bọ̀. Ẹ́ mọ̀mí Abistosh, mo fi pọ́n fẹ́ sọ̀rọ̀, wọ́n tún ní à.
It's not like our comment section was responding to her, but it's not like somebody being up at least kánjọ máa sọ̀rọ̀ ọ̀gá ìwà ẹ̀yìn àtàwọn comment section lẹ́ni ṣó lé ní.
Bẹ́ẹ̀ ni o, it was really at least ah, kò tẹ̀ wá jẹ́ àtẹ̀wá ṣe justice látẹ̀ nǹkan yẹn.
Èmi kẹ̀, tó bá ti dìyẹn, ó máa ń sú mi, èmi náà yà mute.
Ẹ̀ka tó bá ti dènà nìkan àkódà ó máa súyàn.
Comment section were engaging though. They were asking questions and we were
Mà èmi náà yà mute ni pé.
Babe, thank you for being active. Bẹ́ẹ̀ tí ẹ fi ṣe kàlẹ́ nù.
Omobola, we've talked about what you are asking. I have talked about
Kùdùsì fún yín o.
Kundusu, Oga. Omobola, you were late to the talk.
Human feelings máa bọ̀ lókè náà.
Human rights, oh yeah, come upstairs.
Bàbá ti rí human feelings lókè, nǹkan kan ń ṣẹlẹ̀ nsàlẹ̀ ni.
Ó ti ń lọ káàkiri.
Irọ́, bóyá bàbá lè wà nílé.
Nǹkan tí mo mean náà nìyẹn.
Okay, yeah, that's true.
Pé nǹkan ń ṣẹlẹ̀ nísàlẹ̀ nìyẹn.
Àrọ̀rà.
Bóyá daddy ń ṣiṣẹ́ nsàlẹ̀.
Ah, the British.
People daddy ń damira àbí?
Ah,
Wọ́n léèyàn kan sọ pé láàárọ̀ nìyẹn èèyàn mi. Mo ní báwo ló ṣe ṣẹlẹ̀? Mọ̀mí pa Mohbad wà lógo damira. Lẹ́mi bá sì wèrè tí sì ń bẹ̀ ẹja damira.
Ah, bóyá ènìyàn burú máa ṣì ní ṣò yẹn, ó ké ń jọ yẹn.
Yeah, Yindi love. Yindi darling.
Ó nínú wọn máa ń dùn lórí Tẹ́mís platform, wọ́n ń gbọ́ music, wọ́n tún lọ ń damira. Mo ní àá.
Àta ló nínú wa ń dùn, inú wa máa dùn ni.
Exactly, vengeance ni ọmọ òfò. Ọjọ́ verdict kìíní.
Ó sì sunkún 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 láàárọ̀ yìí tí mo kọjá.
Yeah, my hand is busy, oh, I can't type.
Ó sunkún sunkún kékékékéké tí mo fi kúrò bẹ́ẹ̀.
Kí ló tún ń pa lẹ́kún? Ṣé wọ́n fún ní fídà ẹ̀ ni?
Ṣé má ké ni? Ọba ò lè má pa lẹ́kùn, kò lè má sunkún.
Èyà. Bóyá ọba ló pa bàbá ẹ̀.
Ó lè jẹ́ kókó bàbá ẹ̀, ọba ló jẹ́ olórí ibú. Bẹ́ẹ̀ ló ké ló analyze show olòṣì olè ají perfume ní Gucci store. Làgàtà.
Ṣé yẹn ṣì exist ṣá? Ọmọ òfò.
Ìyẹn bú, ó bú Poor Grace ni, so wọ́n play show yẹn.
Ah ah, Làgàtà bú Poor Grace.
Ah ah, láwọn ti trailer ti gbà.
Àìkọ́ mi ò kú for grace o.
Ah, èmi ò gbọ́.
Èmi kù díẹ̀. Bóyá woman AIG, please pay it for us. Ó pàdé ẹ̀ lọ́nà, mo pàdé ẹ̀ lọ́nà, mi kò gbọ́ tán, mo kúrò pé wọ́n.
Ọ̀dọ̀ tí èmi ti gbọ́ o, ọ̀dọ̀ Vengeance mo ti gbọ́ lọ́sàn-án yìí.
Ah, ó wà péjì blogger kan, mi tiẹ̀ wá mọ péjì blogger náà.
Ẹ̀ẹ́n. So wọ́n ti bú àyàmí ń ká tán.
Orúkọ ẹ̀ Kí lorúkọ ẹ̀ láàárọ̀ yìí? Fapriano, ìyẹn kan list àwọn tó bà justice jẹ́. Mo wá dúró ńbẹ̀, mo tiẹ̀ ń wo orúkọ nígbà mi ò rorúkọ mi, mo ná lọ́hùn ó ṣe o.
Kò forúkọ ara tiẹ̀ sí ni.
Ẹ kọ́ líìsì ara yín, ẹ̀yin olóṣì.
Ṣé kò forúkọ ara tiẹ̀ sí?
Ah,
Kí korúkọ ara tiẹ̀ náà á kí lẹ̀ ṣe bẹ́ẹ̀ kó korúkọ
ara tiẹ̀ sí wèrè wèrè oníwèrè kò fi Aries náà sí, ó fi IT guy sí, olóṣì.
Olòṣì ọmọ òfò.
Ó ń ṣe live stream, live stream ló ń ṣe láti bí ìjẹta. Ẹnu wèrè ti gbẹ, ó fẹ́ sanwó ilé.
Ah, kò lè rówó lé yẹn sọ inú omi ẹ̀ náà sì máa jù sí last.
Kó fi rìn ní owó ilé, kó kú gbẹ̀wọ̀n lọ.
Tàbí òótọ́ mà ní ọ̀fẹ́ nílé lẹ́wọ̀n ẹ papa shit kò ní ìdí kò sanwó ilé o.
Wọ́n jẹ́ máa kọ́ wà tí ò jìnnà, wọ́n mọ̀ pé oore oore la máa ṣe.
Ẹ káalẹ́ o, Star Temi.
Ẹ wo orú sodium yẹn sùn, kò sáà náà sáà ní díparí ọdún sí kọ́ béèrè owó ilé lọ́wọ́ ẹ̀. Ilé tí ò bá sùn kò sáà ní san owó ẹ̀, bọ́ ó máa san tó ti lè san.
Òun ló ṣe máa ń ṣe gùrẹ́sì náà tó máa ń fẹ̀ fún, tó máa ń fẹ̀ fún. Tí gùrẹ́sì bá ti jẹ́ owó ilé, tí ò bá ti rówó san, á ṣàmáṣe kọ́lọ́pàá gbé, kọ́lọ́pàá gbé. Ọlọ́pàá ò dẹ̀ tí ì rí gbé látọjọ́ ẹ̀ àgbà tó padà lọ sí tó lọ kàbù, tó lọ ní amisídẹ́ǹtì, tó lọ sí hospital.
Ọlọ́pàá ò bá gbéyàn tó títí tí nọ́ọ̀sì bá gbéyàn àbí dókítà náà, kéèyàn ṣáà ìgbélé náà ni, ìgbélé náà ni.
Tó padà lọ lámìsì sọ́bsítù tó lórí ibù ẹlẹ́nu wíwọ́ ọ̀rẹ́ mi.
AIGT, ok, ṣé ok,
The British
Mi mọ̀ bóyá wọ́n máa ń ṣe é ní ọ̀dọ̀ yín ibi ìbàyìí ní UK, àìmọye àwọn homeless tó bá lọ jókòó sọ́spítù àyà.
Àwọn ò lè ṣe lọ́dọ̀ wa o. Ó lọ sí hospital gan-an. Tó bá ní emergency, orí iṣẹ́ àyẹn ló ti máa dẹ́ ẹ lóhùn. Wàá ráwọn èèyàn tó gbé sẹ́gbẹ̀ẹ́ gan. Ọmọ kan wọn dá dúró sí hospital lọ́dọ̀ wa, wàá gbé lọ́lé yín ni. Wọn ò ní dáhùn gan, wá ní kó lọ́lé páwọn máa pe àwọn dókítà tó wà nítòsí ilé, àwọn ọlọ́mọ bá yín má appointment ńbẹ̀ lè máa fi lọ́bẹ̀. Wọn ò ń dáhùn gan gbà mí.
Wàhálà.
Wàá pẹ́ ń títì.
Ẹ jọ̀ọ́ o, mo fẹ́ mọ bí tírélà ṣe gbàárín ṣógbẹ.
Ah. Tó làwọn gbà tó ti di ẹ̀hún, wọn ní làgàtà pé anti justice ní, anti justice ní páwa ló ń ṣiṣẹ́ fún àwọn olórí burúkú. Tó bá ti yọ wèrè kúrò, tí wèrè kan bá ti kúrò láàrin wọn ló máa ń di ohun tí Wùnmí ló ń ṣiṣẹ́ fún. Ìgbà tó ń jà ló ń lọ ní ti Wùnmí ló ń ṣiṣẹ́ fún, anti justice ní pé ẹ bàbá Liam ló ń protect, bàbá Liam ló ń ṣiṣẹ́ fún. Ah, bí kan nu wọn ṣe wá sọ́dọ̀ Anita lọ́jọ́ wo ni ó bá comment pé "We have to protect the real father of Liam." Ó kọ síbẹ̀. Mo rò bóyá síta Abisola wa kọ òkè, bóyá àwọn kan tó kọjá wa kọ òkè. Bí Vengeance ṣe bó ṣe mú comment yẹn wá lọ gbé sórí page ẹ̀, ó wá ń ṣe chat fún pé àwa ní baba Liam, àwa ní láti protect.
Ẹni sùúrù, ṣé bí vengeance ṣe gọ̀ tó nìyẹn ni? Vengeance, ah ah, vengeance mi mọ̀ pé ó gọ̀ tó nìyẹn.
Ó nu wọn ni o, ara wọn ló wá ṣe o, ara wọn ló lórúkọ yẹn wá o.
Ó kiri, ó sì wá bíbá lánàá, ó sì jábọ́ sí bíbá náà lánàá o. Ó máa ń wá comment section káàkiri ní tẹ́ bá ti type ẹ ó ní comment mi kan náà tó screenshot ìjọ kan tí mo ní kọ́ bá tiẹ̀ wá adopt Liam, pé kọ́ bá tiẹ̀ máa gbé Liam lọ, pé wo èèyàn gidi ló pè mọ́ ọmọ mi jàre, kó tiẹ̀ lọ jayé ọba ní palace. Àwọn wèrè bá bọ̀, ó ti pẹ́ ògbàdà ìṣẹ̀bẹ̀rẹ̀ justice ní ọba ní kán wo àwọn tó ń tẹ̀lé Wùmí o, wọ́n ti ní kọ́ bá fọwọ́, wọ́n fẹ́ fọgbọ́n sọ pé ọba adopt Liam ni o, wọ́n fẹ́ fi fọgbọ́n fi yẹn ní palace lọ mú náwọn olórí.
Mo rántí pa, mo rántí ìgbà yẹn pa.
Wọ́n ti gọ̀ jù. Mo ò tí ì rẹ́ni tó gọ̀ jù wọ́n lọ, mo ò tí ì rí. Bí ẹ̀hún Queen of South and the West olóṣì ṣára Ghana tẹ̀lómi sẹ́wọ̀n bí wèrè náà ṣe lọ gọ̀dọ̀ Mario lánàá nìyẹn. Àṣìṣe tèmi kankan ṣe mí lánàá, mo ọ̀dọ̀ Mario bó ṣe bẹ̀rẹ̀ ṣó báyìí, mo bá dẹ̀ ní mò ń screen Ẹ máa gbọ́, mo bá dẹ̀ ní mò ń screen record, mò ń screen record, àṣé mò ń tanra mi ni o.
Liberia ni.
Mo bá rò pé àwọn máa ti pé bí 1 hour 30 minutes, jẹ́ cut ẹ̀ ń bá cut, mo bá tún bẹ̀rẹ̀ mi. Ìgbà tí chat máa tán, kí n lọ wá screen record, ó bá di bó lọ yá mi 1 minute, mo lè máa mi fẹ́, mo fẹ́ lè máa sunkún pé ah.
Memory full àbí?
Ẹ.
Memory full.
Memory ti full, mo wá ráwọn nǹkan tí mo
Ó máa ń ṣe nǹkan tó máa ń ṣe mí nìyẹn. Mo tó ní àwọn chat méjì kan tó ṣì ń dùn mí dọ́là. Mo kàn tẹ record, mo kàn kúrò ní fóònù ni. Àṣé memory ti full, mi ò lè sunkún.
Ah, Sister Temi, chat náà yẹn dùn mí, fẹ́ lè máa ké.
Mo tún wá lọ, mo tún wá gbà ẹni fóònù wa ní pé kí n update fóònù, bá tún update, bá tún pé bá update ẹ o, bóyá máa padà. Mo tún wo fóònù ọmọ mi torí iCloud kan náà lájọ́ lọ pé bóyá ó tiẹ̀ máa bọ́ sórí ibẹ̀. Àṣé mo tọ́ mi lè máa ké lánàá. Irú ẹ̀ tún ṣe mí lénìí. Mi mọ chat èèyàn kan tí mo lọ pàdé tí mò ń screen record. Àṣé mò ń tọra ẹ̀ ẹ̀ ó lọ sí very daft man ló tún ṣe chat lénìí. Bá tún débẹ̀, mo ti screen record, screen record, ó wá di kí n wo chat, kí n wo screen record tí mo ṣe, ló bá tún di memory full. Mo ló ti parí, mo screen record mọ́, mi ò lè máa ké.
AIG lọ upload àwọn videos yẹn sí orí Facebook to free up space.
Máa ń fi wọ́n sórí Facebook, máa ń fi sórí péjì mi gangan sef. So àwọn nǹkan tí mo kàn gbé síbẹ̀ tí mo ti delete ni mo wọ́n nú ibi tí màá fi sí tó sísá tèmi bá nídìí ẹ̀ ń gbà mí. Ó ná àwọn chat kan tí mo lọ bá pàdé, àwọn ó chat tipẹ́tipẹ́, orí péjì ọkọ mo ti bá pàdé. Òun ló pọ̀ lórí fóònù mi bẹ́ẹ̀, á fẹ́ tó bí 40.
Mo ti rẹ́rìn yóò pa èyí tí Dàmọ́lá gbé sórí Instagram ẹ̀. Aha, máa freestyle you ma. Ọlọ́daríjì. Kódà bí ìyá ẹ̀ gan ṣe ń wò, bí ìyá Akílólóhùn ń jẹ Dukesy, my duke duki. Ìyá DJ Splash, ìyá ẹ̀ gan wo, ó wo ọmọ ẹ̀, ó wo ọmọ ẹ̀ pé ah, àṣewèrè dùn wo kò ṣe bí lọ́mọ lóòótọ́.
Àǹtí mi, mọ́mí dúkìá.
I'm alright, Dukes.
Mọ́mí dúkìá.
Láàyè ò mọ́kọ. Mọ́mí da British.
AIG jẹ́ káwọn tó mọ orúkọ jẹ́ kọ́kọ́ o.
Dúkìá. Mọ́mí Pretty lady.
Pretty lady, ẹ kálẹ́ mà.
Báwo làwọn
Mọ́mí Maxi Fresh.
Dúkìá èwo láyà pàìtá?
Olúwa
Ṣọmọbọlá láyà pàìtá ni mi láìkí ẹ o, kí ni gbogbo pátán yìí?
Rẹ̀wá ilé kò ní rẹ̀wá jó, kò ní rẹ̀wá sọná sílé o.
Olòṣì ó fẹ́ gbowó. Kò ní sú wa, kò ní rẹ̀ wá o. Ẹni bá jálé ọgbọ́n,
Ó di dandan ká gbọ́n tà á.
ọgbọ́n àtà.
Mọ́lẹ̀ lọ.
Ẹ jọ brọdá yín Ṣẹ́gun ń kọ́ ń bọ́lẹ́dẹ̀ yanjú ọ̀rọ̀ sí.
Rí lọ o.
Owó pàìtálẹ̀ tí máa bèrè yẹn o.
Má rí lọ o. Ah, mọ́mí Mọ́jọ́lá ló pa á.
Olòṣì ṣówó lọ́ọ̀yà ẹ̀ ti pé báyìí.
Níbo?
Toró ń lẹ́nu féteféte ń jọ yẹn.
Kí ló fẹ́ nílé tuntun tún báyìí, wọ́n tún ti gbé pépà lẹ̀.
Olòṣì ó dàbí ẹrù Ó sì ti gbé pépà lẹ̀. Mọ́jọ́lá.
Ó lọ
Yomi ò lè help ẹ o, Sister Dúkìá.
Ó lọ fi kándù já àwọn pátá àti bra tí ó wọ̀ mọ́ lójú wíńdò. Wèrè wá nílé jó.
Àwọn pátá rámà yẹn, àwọn pátá tẹlifíṣàn náà, skirt and blouse.
Tí òbí di ṣínṣìn mọ́.
Ẹ AIG tó bá yọ pátá Mọ́jọ́lá, màá fi rán skirt and blouse.
Ẹ àwọn ló finá sí, báwọn náà ṣe níyàbọ̀ finá sílé, bẹ́ẹ̀ lòun náà ṣe finá sílé. Ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ yìí ń bú Ìyábọ̀ ni, ẹ ń bu ẹ ló ń parọ́ ni. Ó ti dé bẹ́yìn náà báyìí, ẹ̀yin náà ẹ gbà kẹjẹ́. Who ask for? Ah, mo jọ ikú ni o.
Mo jọ ikọ́ ló ń jẹ́ Mọ́jọ́lá títí lọ́pẹ́.
Mò ń jọlá, mò ń jọlá ni o. Òun ló lọ fi kándù jó àwọn aṣọ àlòkù.
Sister Dúkìá, ẹ jọ̀ọ́, kí la máa ṣe sí ọ̀rẹ́ yìí? Mo ti ń dúró dè yín kékeré láti fi iṣẹ́ látàárọ̀.
Lórí ibi tó ló jóná yẹn, ṣé àlẹ́ ẹ máa ń wà ń bẹ̀, ṣé ò ṣe jóná?
Candy, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yìí, it is a public health issue. Sister Dúkìá, kí la fẹ́ ṣe sí ọ̀rọ̀ ọ̀rẹ́ yín, ọmọ mi ní Sarah? Ẹ ó ti ní ìyá òun wà lára àwọn ará àjàalẹ̀ o. Ẹ ṣó dáa bẹ́ẹ̀ kẹ́ máa wo ọ̀rẹ́ yín? Ó ní ìyá òun àti ọmọ òun àti ẹ̀gbọ́n òun àtàwọn ọmọ ẹ̀gbọ́n òun, gbogbo wọn wà tó ń ṣiṣẹ́ pẹ̀lú Wàsíù àti Ah, ó yẹ ẹ lọ ẹ wò ó, bóyá àná ló ṣe show yẹn, mo rẹ́rìn mọ́ nígbà tí mo ń gbọ́ half of it got mo wà níbi iṣẹ́, mo gbọ́, mo dẹ̀ pé èé a máa wá ṣe nǹkan o. Ẹ ìyá ẹ̀ ní ó ní ìyá òun, ìyá ẹ̀, ìyá wèrè ẹ, ó ní òun náà kú ti bú ìyá ẹ̀ dáadáa rí, but ó tún ti wá mú ní ẹ̀kúnrẹ́rẹ́. So ìyá ẹ̀ wà lára àwọn tí ó ń bá K1 àti Ìyábọ̀ Òjó ṣiṣẹ́ lọ́rọ̀ kan. So ìyá ẹ̀ wà lára àwọn àjàlẹ̀. Mo ní ah, bó ṣe ń sọ, mo á rántí Sister Dukia. Mo ní ah, mo máa gbé ọ̀rọ̀ yìí lọ fún Sister Dukia because I'm my sister, I'm a good Samaritan. I am a good Samaritan and I have to bring this situation to Sister Dukia to help her friend because this is a public health issue. Ah, she's still in Nigeria. Ṣó níbi tó fẹ́ lọ ni? Eh, Sister Temi, ṣé ẹ̀jẹ̀ lẹ ẹ ní lọ help neighbor yín, your previous neighbor? Ẹ ṣó dà bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ wo neighbor yín tó ń ráre Nàìjíríà. I know, ṣebí na when I dey night I dey get time. Ah, ìyẹn tí wàá jọ mí lójú, ó ní ìyá òun ni ó ṣiṣẹ́ fún, bóyá ìyá ẹ̀ ló ń ṣiṣẹ́ fún K1 àbí K1 ló ń ṣiṣẹ́ fún ìyá ẹ̀. That is the problem. That is the problem we need to unravel. Ìyá ẹ̀ it is something. Eh? Ah, oríṣiríṣi. Ẹ jọ̀ọ́, ẹ bá wa rí sí ọ̀rọ̀ yìí o. Ẹ̀yin ará Ìjẹ̀bú, the British, Mami Kudus, this is not right. Ẹ help wa ọmọ ìlú yín o. No, kì í ṣe ọmọ ìlú yín bọ̀, ọmọ ìlú yín ló bímọ fún.
Ní ta ni?
Ìyá ọmọ mi ní Sarah.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ah, best friend is Dukia.
Auto.
No, I'm not in that movie.
Ewé.
I'll plead the fifth. I don't even know her. Like, I don't follow her. I'm not interested in her. So I'll be stepping aside.
But she have a baby for Ìjẹ̀bú man o, from Ẹ̀pẹ́.
Well, Ẹ̀pẹ́ súnmọ́ Èkó ju Ìjẹ̀bú lọ.
So tá a lọmọ Èkó tó wà níbi tá a fẹ́ pè báyìí sìn?
Ah, ọmọ Èkó, ọmọ Èkó. Àwọn
Sister Àjẹ̀bú òdẹ̀ sí ń bí lálẹ́ yìí báyìí.
Ẹ pé president.
Ẹ President General. The British,
Na.
That woman, she needs the hand of God. You know they were trying to drag. I don't know if you saw the thing they said. Fatoyinbo, you know Pastor Fatoyinbo, and well, he has apologized anyway.
Abeg, they are all religious people. Kọ́jọ bára wọn fà á.
He's been very childish. He's been silly.
Nowadays, everybody just open their mouth and run it. Ah, ẹ pọ̀ o.
Oh, Yeah, he has apologized. Nígbà táwọn yẹn school ẹ̀, wọ́n kàn school ẹ̀ ní ọkàn ní o. Wọn ò tiẹ̀ tí fà á lẹ́pọ̀n rárá rárá o. Eh? But ó ti apologize, so a máa fẹ́ pọ̀n ẹ́ lẹ́fọ̀ọ́ náà. Yeah, about CAC, kò wá réyàn kankan tó fẹ́ sọ̀rọ̀ síwájú Ayọ̀ Babalọ́lá. Eh? Táwọn àwọn kan fi ń dìídì kọrin pé Ọlọ́run Babalọ́lá. Eh? Èmi máa ń rí iṣẹ́ ọwọ́ rẹ. Ọlọ́run 1930, òun ni wọ́n fẹ́ drag. Wọ́n kí ló ṣó lọ gba colos lọ́wọ́ Naira Marley ni?
Mayor, make I carry you go far. Olórin kan tí mọ̀mísí mi máa ń play ńgbà yẹn. Nígbà ayé Joseph Ayọ̀ Babalọ́lá, àrà mẹ́rìíyè èyí ìlànà ńlá sọ. Ní 1930 gọ́ngọ́ sọ lókè òye. Bẹ́ẹ̀ sì ni o, Ọlọ́run tó bá bàbá wa ò Babalọ́lá ṣiṣẹ́ kó má yí padà. Bó ti ń ṣe lànà bẹ́ẹ̀ ló ń ṣe lónìí. Àwa la yí padà, Ọlọ́run kò máa yí padà. Àwọn tó dààmú ti ń dárúkọ ẹ̀ ní comment section.
I've actually met by Ojo Ade one on one when I was younger.
Èè ṣé o, Ẹ wò ó bí àwọn ọmọ ogun gbàgbọ́ ṣe ń ṣubú.
Hi.
Ẹ wò ó bí àwọn akíkanjú ìgbàgbọ́ ṣe ń pa ẹ̀yìn dà. Bí ẹni wípé ẹ̀jẹ̀ Jésù kọ́ la fi rà wọ́n o. Torí wọ́n ń sinmi lójú ìjà láyé o. Sátánì wá táwọn lọ́fà ó màmá ṣe láyé àwọn ìgbà táwọn bá fi sítórì kọrin.
Ní onígbàgbọ́ ń sinmi.
Ẹni Kírísítẹ́nì, Kírísítẹ́nì, kí ni ohun tí ò ń dúró ṣe nínú aginjù ìparun yìí? Mo ń sinmi ni. Ah, Kírísítẹ́nì, ìyìn yìí kì í ṣe bí sinmi rẹ̀. Ó kàn tutù lásán ni. Aginjù tí ń gbà wá kọ́ ni mí ni. Rọ́jú tẹ̀síwájú, díẹ̀ ló kù. Ó fẹ́ẹ́ dé ìjọba ọ̀run náà. Párárárárárárá, párárárárárárá, pam pam pam. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àbí ibi tó ti ẹ̀ ṣóun náà ló kọ ìyàwó tó lóun fẹ́ ìyàwó èmèrè. N kò mọ̀ pé ògbólógbòó èmèrè ni. Ẹ dákun, ẹ gbà mí, ó dádì, n ò ṣe mọ́, n kò ṣe mọ́ o, lórin tó ń kọ. Ọ̀rọ̀ yìí ló jáde lẹ́nu ọkọ ìyàwó kan. Àṣìyàn ìyàwó ló mú kó lọ́ọ́ fẹ́mèrè. Ẹ̀hẹ́, láàárọ̀ kùtùkùtù ló máa ń play ẹ̀. Ìyàwó délé tán, ìyọnu ló fà lọ́wọ́. Èyí ló mú kí ọkọ ìyàwó mú gbé ta. N kò fẹ́ mọ́ o, lórin tó ń kọ. Àṣìyàn ìyàwó kì í ṣohun tó dára. Àṣìyàn ọkọ ò kì í ṣohun tó sunwọ̀n. Níṣẹ́ ló dàbí ọyún inú egungun. Àwọn, yeah, okay, that instrument is called accordion. Yeah. Àwọn tó ti kàn ló lè ròyìn. Àwọn tó ti kàn ló lè sọ ọ́ jàre. Dúkìá fẹ́ wọlé o, ẹ bá wa gbé wọlé, ẹjọ́ wọlé, ẹjọ́ wọlé.
Can a moderator pick me up? Ṣé wọn lè ẹ jẹ́ n drop fún yín?
Ah, AIG ò wá play tibẹ̀ yẹn fún wa mọ́ ni.
Mo ò ní àní mo lórí péjì
Okay, ah.
Jẹ́ drop fún dúkìá.
lórí fóònù mi tó dẹ̀ wà, fóònù tí mo tún wá record ẹ̀ sí, mo tí tó bá yẹ kí mo ti upload ẹ̀, máa jẹ́ kí ọ̀kan bá wa play. Don't
Hey, Dawa.
Mọ́mí Pretty Lady ti drop o.
I no longer hold that title o.
Ah, I love Mbo látọdún wo ọkọ̀ tó ti ṣí.
Ọkọ̀ tó ti sílẹ̀ ń ṣẹ́wọ́ sí. Okay. Èèyàn kan ń kọ ọkìlọ̀ fọlọ́dẹ o, ṣùgbọ́n kò gba ìkìlọ̀.
Wọ́n kìlọ̀ fọlọ́dẹ ṣùgbọ́n kò gba
Kò gba ìkìlọ̀. Àìgbà ìkìlọ̀ ló ṣe fọlọ́dẹ.
Ló ṣe kú fọlọ́dẹ. Ẹ kálẹ́ o, ṣẹ́wà o.
Dukes baby.
How is everybody doing? Sis Ṣẹ́wà.
Ó tún ti echo.
Ẹ èmi náà, ó dà pé èmi ni mò ń gbé ẹ̀kọ́ wọlé, ó tiẹ̀ wá sú mi báyìí. I don't know what to do.
Kí ló wá ń ṣẹlẹ̀ gangan?
Ẹ kalẹ́ o.
It's been going on for the longest. Hey sis, how is you doing?
Ah, wọ́n tún lẹ́ni tó
Ẹ kalẹ́
Jẹ́ mute.
kọ̀ yẹn yàtọ̀. Èmi kó gbogbo wọn papọ̀ sọ́dà under the same school of thought. Ṣọlá Rótìmí. Eh?
À British mò ń kí yìí.
Hey darling, human feelings, sorry.
Ó fẹ́ jòyà kí ni kú ni.
Ah, kí ló ṣẹlẹ̀? Ah, AIG ọ̀nà ẹ̀ jìn síra o.
Àbí o?
Bá ń filẹ̀ o.
Ṣé ó wá ń ká ẹ lára ni pé mi ò kí ẹ?
Ó ń dùn mọ́ mi gangan ni.
Àwọn boys mi ń kọ́.
Yeah, fine, thank you.
Ah, èmi gan ti gbóhùn wọn, ṣáwọn náà ń dáhùn.
Yeah, fine, thank you.
Well done, ọkú okun.
Ọkú.
Ẹ bá mi wò láwòye. Ayé ìgbà yẹn wọ́n máa ń kọrin o.
Ràn mí lọ́wọ́, ọmọ èyí tí ó fún mi o.
Tí Kírísítẹ́nì yẹn ló tiẹ̀ máa ń pa mí lẹ́yìn. Àwọn ọmọ yìí kì í ṣe bí ìsinmi rẹ̀. Ó kọ̀ tutù lásán ni. Aginjù tí ń gbé àwọn akọni mì ní rọ́jú.
Ìyẹn ti pẹ́ o. Ìṣe.
Tẹ̀síwájú díẹ̀ ló kù. Ó fẹ́ẹ̀ dé ìjọba ọ̀run náà. No be now. Tó bá yá ń sìn àwọn ìtàn kan ń sìn náà, òun làwọn èèyàn náà tún máa kọ. I'll never go back o. No, it's already too late o. Yára gbẹ́rù rẹ̀ o ọmọ, máa sọ Jésù di kẹ́tẹ́kẹ́tẹ́. Yára kí o gbé bùkátà rẹ̀ o Jésù kí rẹ́rù yìí. Oh man. Yeah. Ah, ẹ̀dẹ̀kú aviation lọ́tún lósì o, Kwam 1 àti Kwam 2. What breast cannot do does not exist. Na lie. What breast to set cannot do does not exist. Tètè jẹ́wọ́ ara ẹ o, kó lóun daṣọ bò ó. Ah, Kábọ́bì Yorùbá yẹn mo rí kà. Well,
Tètè jẹ́wọ́ ara rẹ o, kọ́lọ́run daṣọ bò ẹ́. Yéé ṣera rẹ ní ẹ wò mí gan.
Orí dẹ̀ fọ́ mi wá bí mo ṣe rẹ́ rí yẹn ni.
Yéé ṣera ẹ ní ó tó gẹ́. Mo ṣáà wò ó tó gẹ́ lélẹ̀. Tètè jẹ́wọ́ ara ẹ o, kọ́lọ́run daṣọ bò ọ́. Ah, wo.
Ah, ṣe ẹ̀yin tẹ́ bá wà comment section, ẹ try ọlọ́.
Ẹ jẹ́ n bá yín kà, ẹ jẹ́ n bá yín kà wá, Yorùbá Guru ti dé.
Ọ̀ ṣe wo. Ó yá, ó yá gbà.
I done.
Ó yá ọ, tó bá kà á tán kó kọ́ lórin. Ó yá.
Tètè jẹ́wọ́ ara rẹ o, Ọlọ́run daṣọ bò ọ́.
Ah.
Yéé sáré ní o tó gẹ́.
Ah,
Gbọ́.
Yéé sáré ní o tó gẹ́.
Kò mà kí í ṣe Mohbad's daddy o.
Ẹ lọ mọ mi.
Kò mà kí í ṣe Mohbad's daddy lọ́sọ̀rọ̀ ìjọ.
Èmi gúrú fúnra mi.
Agbárí ni tẹ́mi ń gbé wá o.
Mr. Temi, kò mà kí í ṣe Mohbad's daddy lélẹ́yìí.
I don't care. We turn everything to music. We sing music. My father, my in-law told me anything happen to us, we take it in music.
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 Music does it. It's all right.
By Tashitu, Shanshitu, Honorable Ish.
Èmi rò pé gbogbo bọ́n ṣe, mo rò pé pẹ̀lú gbogbo nǹkan tó fi Sanshitu ṣe pé ó tó gẹ́ náà ń kọ fún pé kó wá máa lọlé. Ìyá.
Nǹkan tó gẹ́ o, bàbá ló bàbá rẹ̀ kí bàbá ló takú o. Sam Sisu ni wọ́n takú o, wọ́n ti kó tó gẹ́ fún wọn torí ẹni tí Bukky bá ti gbẹ́nu lé yín, ikú bá ti gbẹ́nu lé, lílọ ló lọ ni.
Bàbá ó bàbá ó wò ó pé ẹ má jẹ́ ayé máa kà á fóun.
Ṣé Bukky ṣì ń bú Sanshitu ni?
No, I don't know ṣá, but èmi ni mo rí, èmi ò mọ̀ pé ó sì máa lo Sanshitu. Mo rò pé off the list náà ni.
It's Sanchitu, it's Chanchitu.
But Josia ti wò ó pé àwọn á kà á fóun.
Chanchitu.
Ẹ àwọn ọmọ burúkú orí tennis platform.
Josie ò mà ní tìjú.
Àti tí bàtà.
Josie ò mà ní tìjú.
Àti tí ò ní tìjú.
Ẹ bá kà á jù bẹ́ẹ̀ lọ, kí ló kàn?
Sister Dukia.
Máa
Sister Dukia.
Máa mo jẹ́ yín.
Kí la fẹ́ ṣe ọ̀rọ̀ friendship yín báyìí?
Friendship mi ti ó ti sign bó ṣe wà yẹn. Kò lè recover, kò lè rí ìtọ́jú. Iye wèrè la fi ń wo wèrè ìyẹn lọ́ṣe ló ṣe padà sílé. Ṣe mọ̀ pé lọ́hùn yẹn kò lè máa ṣe gbogbo eléyìí tó ń ṣe ìkómù jẹ, but wọ́n ti gbé padà wá síbi tó ti máa máa ṣe wèrè la fi ń pọ̀ ti wèrè. So òun àtàwọn ará ilé wọn wá jọ máa fà á.
So ìyá ẹ̀ náà wà lára àwọn àjálẹ̀.
Ah, ṣé ẹni tó sọ pé ọmọ bíbí inú òun ó wà Nàìjíríà látijọ́, ọmọkùnrin tó bí tí ò lọ rí, tí ò ní kó wá rí òun, tí ò fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀, ẹ wá ń sọ̀rọ̀ yẹ́ ẹ̀ lọ́nà yẹ́ ẹ̀ bíbá o, ìyẹ́ má padà sẹ́yìn, no going back, no go. Ọmọ mi ní Sarah nìkan ló dá lójú ẹ̀ bó ṣe wà yẹn.
No, Ọmọ yẹn náà wà lára àwọn tó ń ṣe o.
Ṣé Sarah ṣàbí ṣọmọkùnrin yẹn?
No, Ọmọkùnrin yẹn.
Ah, of course now. Ẹ wá ní kó ẹ wá ń sọ̀rọ̀ yẹ́ ẹ̀ lọ́nà, ọmọ tó bí nínú òbò díẹ̀ gan kò tí ì rí nǹkan gidi lára ẹ̀. Kíní ti sáìn Auto Bola ti kànràn bó ṣe wà, kọ̀ǹdẹ̀ ní bó ṣe wà yẹn. Tẹ bá ń gbọ́ kọ̀ǹdẹ̀, ó ti kọ̀ǹdẹ̀ bó ṣe wà yẹn.
Ó ní wọn fẹ́ kóun tún lẹ́yìn ṣe, wọ́n fẹ́ kóun tà bí lẹ́yìn ṣe wà. Ó jẹ́ má lọ ta lé, ó lè padà.
Ah, ọmọ mo ti pẹ́ tí mo ti wo show Auto Bola or anything going on online sef. I really have a lot on my plate these days, so.
Ẹ pín plate yẹn kárí o, ó lè jẹ́ owó ló ń bọ̀ ọ̀nà yẹn plate nísìnyí ká mọ̀ ẹ má kó jẹ́jì wá o.
Peruzzi, I'm going to call you back, brother.
Mo lẹ tún já wa sí.
With the group chat, where Very Dark Man get this group chat? You see what I did is, fine, I have the group chat, but I had to sit down and draw a mark to make sure that they don't deny that they are involved in that group chat.
Ọdẹ.
Èmi máa gbá fún ọmọ òfò.
So I needed extra proof. But I still needed them to talk with their mouth.
Ọmọ òfò.
I am a genius. I'm not even gonna lie.
Olóṣì, ìwọ ló gọ̀kú.
I didn't go to school, but I am very calculative.
G G wetin?
I sit down, I draw map well well.
You are a what?
You don't even know the meaning of genius.
So when I released the group chat,
Come on.
Kò ní dáa fún ẹ.
a lot of people, where Very Dark Man get am? Who snitch? Who snitch? Suddenly,
Ṣẹ̀rí nǹkan tó ṣe yìí damage Bá wèrè ó tètè abọ́ta.
the woman will give me the group chat. One of them for the group. Somebody come mention her name. Guess what I did? I said I got the group chat for 20 million naira. An average Nigerian is supposed to think that Very Dark Man will buy group chat for 20 million.
Nigerians àbí foolish Ratels.
But they didn't think. I was so disappointed. I just looked them, I said, "Oh fucking hell. All the tests, everything.
Nigerians kókó sì dànù.
Don't enter anybody head."
Irọ́ ló parí báyìí.
Foolish Ratels, mo ti finish wọn lórí Instagram.
I was like, it makes sense. Think about it. Think. Why would Very Dark Man, towards the end of his video, say he buy group chat for 20 million?
Wọ́n ti ń ké.
It is because when I don't define something, the best way to do am, Una don dey find am. Even now for this life, na still test I dey give una. How I still take get am, I no tell you. I don tell you now say na woman abi. You can still not find out. But make it make sense. Now with Very Dark Man pay 20 million naira, you know how many ball
Ìwọ ló mọ̀ èyí tó sọ yẹn.
Ẹdúró náà dà British ẹdúró ṣé live ni?
Complain 2 seconds.
No, mo rí lórí amẹ̀bọ ni.
Ó ní you know how many borehole wọ́n fi borehole ṣe yín ni. Tẹ́ bá ti fẹ́ ṣe nǹkan, àfi kẹ́ máa ṣe borehole. Wọ́n fi ṣe yín ni, wọ́n ṣépè borehole fún yín ni.
Very dark, very dark, Very dark man.
Kí dẹ̀ ń pààyàn?
Àbẹ́ ẹ̀ máa rí wèrè, ó ní genius lòun.
Àti ẹ tí ò mọ̀ tí mo jí ni.
Can you imagine how are you?
Very Dark boy, èyí tó sọ yẹn gangan la máa tẹ̀lé.
20 million ló san kókó sí lọ.
You can never go back o. No, no.
It's already too late o.
O no, no.
Man.
No make sense o. Where are you going to? Very Dark Man, no turning back.
Yes o.
Tonto man.
Oní damage control ìsọnù. Ọwọ́ ti
Wá ní Nigerians, I'm disappointed in or you are disappointed in your ratels.
Ọlọ́run.
Má kó wa pọ̀.
Lilibet, your boyfriend goes nowhere.
Kó wa pọ̀.
It's already too late o. Where are you going to? It's only 20 million. You can never go back o.
Ṣèbó mọ bó ṣe bà tèèyàn jẹ́ ni bó ṣe ń bọ́ta láti wá máa fi nǹkan
20 million yẹn.
ṣe.
Ṣé mọ̀ wípé grandma ti fún wa ní information pé ó ti gbọ̀n jìnnìjìnnì wá sí Èkó. Ó ti wá lọ ń ta mọ́ Benjamin Hundeyin. Ká kúlù fún ẹ bó ṣe ń change ẹnu yẹn.
We stand on the mandate of the 20 million.
Ká kúlù fún ẹ ọmọ òfò.
Sọ fún pé à nǹkan tó ṣe yìí ó máa jẹ̀yà sí ó tètè àbọ̀tà wá ṣe damage control.
Grandma tún fún wa gist pé CP Uche gan sọ pé mi ò mọ̀ ń pa ẹ̀ o, má kó mi sí o, èyí tó lọ ń ṣe yẹn mi mọ̀ ń pa ẹ̀ o, ọmọ òfò, ó wá lọ ń yí ẹnu.
Má kó bọ̀wọ́ bọ̀wọ́ báyìí.
Ó lọ ń yí ẹnu na woman kò ní dá fún ẹ.
Láyẹmí Fashion backup. Thank you. I'm seeing you. I'm seeing as you are liking the show. Like, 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 like. Oh yeah, ẹ máa bá wa like ẹ lọ jàre.
Ẹ̀rí like
Gbogbo ẹ̀yin tọ́lọ́run yọ́nú sí, Ọlọ́run á máa nífẹ̀ẹ́ yín.
ẹ̀rí like tèmi àbí.
Sorry?
Wọ́n ní ẹ̀rí like tèmi àbí.
Ló tún sọ pé ó ṣe kí ló tún sọ pé ó ṣe kinní tóun rí woman ló ṣe kinní.
No vex. Ó ní woman kan lé ó fóun woman on the group. Ó tún ti change ẹnu.
Olórí burúkú, woman on the group wo ló fún ẹ ní chat? Obìnrin mélòó ló wà nínú group yẹn? Ṣé Ìyábọ̀ ló fẹ́ fún ẹ ní group chat ni àbí Tonto Dikeh ló fẹ́ fún ẹ ní group chat? Olórí.
Ah, ó tún ti ní test lòun tún fìyẹn náà ṣe. And you see the annoying thing.
Késòlò yẹn ń gbọ̀n káàkiri, gbogbo àwọn èèyàn ló ń sáré lọ comment sábẹ́ tó bá ti rà bú ẹbẹ̀ tó
Ah, Temi, I did not know you noticed it too. Oh.
Tó sọ post sáré débẹ̀, bóyá yẹn ti sọ fún pé òun làwọn èèyàn attack ló ṣe fẹ́ máa cover yẹn up, ó ń ṣí èrè.
Ah, I didn't. In fact, mo wò ó pé kí ló ṣe Késòlò yìí tó déwé ojú omi báyìí, ó kàn ń gbọ̀n ká. Kò síbì kan you will see Kesolo liked. Ṣé Kesolo? Mo ní àṣé Kesolo yìí ṣẹ̀ṣẹ̀ exist ni àbí
Má dá lóhùn, ó máa mọ bó ṣe máa ń rìn kiri bí òkú
No, da British bó ṣe máa ń rìn kiri nìyẹn o.
Ó sú mi o.
Késòlò máa ń rìn kiri.
Ẹ̀bẹ̀ post ó ti débẹ̀, kélé tó post ó ti débẹ̀, ẹ mọ̀ pé guilty conscience ń disturb ẹ̀, ó kàn ń fò kiri, ó ń bẹ́ kiri bí ìgbà.
Ó máa ń rìn kiri ni o. Every comment section lẹ ti máa rí Késòlò.
Sáré débẹ̀, ó sáré lọ kọ́ my lady, my woman, my kinní kan sí ọ̀dẹ ọmọkùnrin.
Even gan before case yìí gan, Késòlò, every comment section lẹ ti máa rí. Máa wò pé ṣé wọ́n yìí ó jobless ni kó tó di pé ọ̀rọ̀ group chat yẹn ṣẹlẹ̀.
Tonto na Gemini. You see, the thing about Gemini is, by the time we are making up our mind, I'm telling you, nothing, nothing is coming down to change it. So yes, it reached to fear. Eh? If Gemini say máa bá ẹ kanlẹ̀, ó máa bá ẹ kanlẹ̀ ni o. Wàláì kò sí.
Téèyàn bá ti ń ṣe chọ́chọ̀ chọ́ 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 tó ti ń ṣe chọ́chọ̀ chọ́ jù, ibi nǹkan tó máa ń ṣẹlẹ̀ sínú wọn.
I was trying to say that you know that the next thing now you will hear his rat Rat followers. They will start saying, "Ah, VDM was just testing you people with the 20 billion." They will start saying this.
Yeah, in fact, ẹ ti get ẹ̀ sis, nǹkan tó máa sọ nìyẹn. The ọ̀nà mumu VDM get sense pass una. That guy too wise. He too sharp.
Tó bá lọ sí comment section, àwọn tó post kíní tí VDM ṣe yìí, àwọn ratels yẹn, wọ́n comment o.
Ah.
Bóyá wọ́n dẹ̀ ń comment, wọ́n ń ṣe bẹ́ẹ̀ nípa àwọn ò kì í ṣe ratels, because the comment section yẹn, like, ah, àwọn èèyàn sọ pé, "Ah, thank God o, I did not believe him. Thank God I did not ṣe kinní kan, I did not kinní kan kinní kan." Like, ẹ mọ̀ pé on a normal day, àwọn ratels, wọ́n á ti máa comment, wọ́n á ti máa bú yín, wọ́n á ti máa ṣe kinní, wọ́n á ti máa ṣépè fún yín ní comment section. Ibẹ̀ yẹn dá ni àti ẹ̀rí ratel kọ̀ọ̀kan kó sọ̀rọ̀ ní comment section. Ojú wọn ti là.
Even though ń sọ fún wọn, "Ask for proof, ask for proof." Àwọn àtòun àti wọn, they don't even know what a proof is. Otherwise, you won't even say that WhatsApp group is a proof or anything. Like, what fucking proof is that WhatsApp thing? In fact, inú máa ń bí mi every time tí n bá kọ̀ tí ẹ rántí ọ̀rọ̀ WhatsApp yẹn and how some people go about regurgitating it. Like, it's annoying. Ah, ṣé wọ́n ní kẹ́yìn máa lọ́pọlọ ni àbí ẹ ta ló máa ń sábà sọ ẹ̀yà, ok, fearless, ẹ̀yà wáyé má ṣe rere.
Wọ́n tó máa ń sọ lórí WhatsApp group yẹn, wọ́n á ní ṣé WhatsApp, wọ́n máa fẹ́ bèrè question, wọ́n á ní ṣé WhatsApp group yẹn, nínú nǹkan tó sọ níbẹ̀, ṣé kò obstruct justice? Máa wò pé kí ló wà nínú ẹ̀ tó ń obstruct justice.
Next time, please always ask them. Mo ti béèrè lọ́wọ́ kan
Èmi kọ́ ló ń bí ọ̀lẹ́ bèmí máa gbé wọn ṣépè ní èmi kọ́ ló ń bí.
Mo ti béèrè lọ́wọ́ kan rí o, mo ní kó list only five things from that group so far to obstruct justice. Ní lámúnimúyè bàbá mi múyè arákùnrin lọ mi bá gbọ́ fẹ́ mú mọ́. Ó yá now, list here. How, in what way? You see, people just run along. Oluwatosin, good evening. People just run along with whatever they hear. And again, ṣé wàá rí ibi tán wá ń bá ọ̀rọ̀ Nigeria lọ on social media? Now it's about your favourite, my favourite, àti ó bá tí ì ṣe dọ́dọ̀ èèyàn tèmi. Ah, má wàá fàbú ẹbẹ̀ o. Ah, má wàá fún Zlatan o. Ah, you get, like, it's really just crazy. Like, ṣé gbogbo wa ọkọ̀ tí ẹ lè rí òótọ́ ká dẹ̀ stand by it, or ká rí bullshit ká dẹ̀ call it?
Ibi tọ́rọ̀ ajé ẹ̀ wà ní ibi tán ti ń rí jẹ lọ́ngàìdì kiri.
Àbí ká dẹ̀ rí bullshit ká call it out. But no, ẹ tí ó bá tí dọ́dọ̀ favourite mi, má ṣàṣe dọ́dọ̀ favourite mi, má ṣàṣe dọ́dọ̀ favourite. Come on. So ìyẹn ni mo bá pàdé bí mo ṣe bọ́ sórí.
Make it make sense. Think about it. Think.
Ó tún ní wọn ò lọ́pọlọ.
On this media, I always say
Ah, ó tún ní wọn ò lọ́pọlọ káì.
Ask for proof.
E pain me for una o.
Ṣé wọ́n ná ọpọlọ ni? Wọ́n ò ná ọpọlọ náà. Ṣé kò ó wí?
Ẹ bọ̀ no AIG, àwa nìkan la wọ̀ ní permission láti sọ fún wọn pé wọn ò lọ́pọlọ. Èwo lẹni tó tẹ̀lé tí ẹ tún sọ fún wọn?
Ọ̀gá wọn náà lè sọ fún un, ó fi jọ jòsí ni.
Because I'm telling you.
Wọ́n wáyé pé ibi tán ti rorí ni, ó yẹ kán ó hàn kúkú níròrí náà tẹ́lẹ̀. Òótọ́ ni wọn lọ́pọlọ lóòótọ́.
Wọ́n ní kí ló máa ń ṣẹlẹ̀ sí orin tí Jòsí kọ báyìí?
Ah, ah, Odogwu Justice ṣẹ́ẹ̀dì.
Sister in law. Ẹ kí ló máa ṣẹlẹ̀ sí 8070 AIG Candy ọ̀rẹ́ ẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí? Ẹ tí mọ nǹkan kan.
Ṣé Yétì? Ẹ fi Ẹ fi Yétì lẹ̀ o, àwọn èèyàn fi wà nulẹ̀ ní Yétì tún wá ń sìn.
Early àtú.
Àwọn èèyàn fi
Kí ló fẹ́ ṣe kí ló ṣé fẹ́ kọ́ wá nà bí Bọ́lá Àbújá ṣe nà ni? Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá Bọ́lá Àbújá.
Iye odùn wọn ọ̀nà dáadáa, wọn ọ̀nà dáadáa, ya yín òdùn dáadáa, wọn ọ̀nà dáadáa, wọn ọ̀nà dáadáa.
Mr. Joseph, I really care about àwọn weekend people yẹn, àwọn during the week people làwa care about ní bíbá.
Àwọn weekend yẹn, wèrè ni wọ́n wá.
Ṣé kò sí ẹ̀yin àti Mr. Joseph báyìí? Ẹ má bá wa lé Mr. Joseph lọ.
Máa fúnra wọn give and take.
Ẹ mọ̀ pé sugar daddy mi ni Mr. Joseph ni àti
Aago mélòó ni ṣé àwọn tó sọ gbogbo details wọn lórí kíní jẹ́ tọ́ka?
Tí báwọn mo sì bá wọn jà Pé tí bá tún rí yín lọ́dọ̀ èèyàn kan, wàláì mi ní gbé yín sókè lọ́dọ̀ àdìtàmù. Wọ́n ní ẹ má bínú, ẹ má mo ní kẹ́ má lọ bẹ́ẹ̀ mọ́ sẹ́ ẹ má lọ mọ́, kí ló dé?
Ẹ fẹ́ halẹ̀ mọ́ Káyọ̀dé Mr. Joseph. Ẹ Mr. Josie, ẹ jẹ́ ní ká má pè yín ní Josie o. Ẹ kọ́kọ́ lọ change orúkọ yín sóbà máa ṣe sí.
Ah, tó wáyé pọ́ lọ jẹ́ obìnrin ni bára bára ọmọ ṣe máa ń ta Mr. Joseph. Ah, Ọlọ́run á bá mi tọ́jú àwọn ọmọ wọn.
Àmì Ọlọ́run.
Wọ́n máa gòkè ni mi ì tí ì fẹ́ mọ̀ bí wọ́n máa kọ́kọ́, wọ́n máa tẹ̀ kọ́kọ́ gòkè bẹ̀ ná, wọ́n á lọ dàbẹ̀ ná.
Wọ́n ti bú wọn bú wọn bú wọn wọn tún dáhùn.
Kí rí wọn láwọn post mi, àwọn bòmíì gan ṣe pé kí má yìí ẹ tún ti dé bíbá yìí lẹ́yìn kí n dé bíbá yìí, kí lẹ tún wá ṣe bí, kí ló dé? Ah, àwọn àti já gbogbo
Pẹ̀lú tààrà wọn náà, ti gbé lẹ́gbẹ̀ẹ́ lé dáadáa rí, so wọ́n mọ nǹkan tó ń sọ. So ìkanra pé ṣe rò pé ẹ̀mọ́ èèyàn yìí ló dà pé ó ń ṣe wọ́n. So nǹkan tó ń ṣe wọ́n nìyẹn. Ìmọ̀ téèyàn bá mọ nǹkan tó wá rí táwọn èèyàn wá pa á, ṣé nǹkan tí mo mọ̀ àbí nǹkan tí mi ò mọ̀? Ṣé ẹ̀ ń ṣe èrè ni? Ṣé fẹ́ máa sọ nǹkan tí mo mọ̀ fún mi ni?
Ẹ máa dàrú mọ́ mi lójú, ẹ fẹ́ máa ṣe abracadabra, àbáyá wọlé kanlẹ̀.
That photographer in Kogi State that was paid, bàbá ẹ̀ náà ti kú. Àwọn bàbá nìyẹn.
Wow. I didn't know what happened to the photographer. Which one? I didn't hear of that.
Oh, that happened. That happened like last month. I think it was last month.
I must have missed it.
Yeah, he's a photographer. I think he was bóyá wọ́n wà
Oh yeah. So it's one deceive or something like that.
Yes.
Oh yeah, I remember now.
The father passed. Àwọn bàbá, àwọn abiyamọ kó torí ẹ̀ gbé kámẹ́rà ọmọ ẹ̀ kó lọ máa ya fọ́tò kiri, kó lóun lòun kó lóun lòun kọ́ níṣẹ́ fọ́tò.
Oh boy. Oh, nígbà tí ṣe
Yeah?
Nígbà tí ṣe
Láti ìgbà tọ́mọ ẹ̀ ti kú ló ti sick. Bàbá yẹn ti pass.
Ó mà ṣe o.
Sad. Ẹni tó dẹ̀ pa náà kẹ̀ ìyẹn náà gbó wọ́n lé ó gbógun jù.
Wọ́n ti gbógun jẹ oríṣiríṣi. Ẹ̀ ẹ̀
Bóyá cover up ní àkókò mọ̀. But one thing I have promised myself never to do with social media is speculation or assumption. Because okay, look at that Daddy Freeze life tí kinní náà wà ń bẹ́ ń jọ yẹn Polo tí the other man tó gbẹ́ni ẹ̀ yamayama kan kọ́lé lóhun náà wà ó feature on Instagram live tó ní maybe the nurse, they paid the nurse. I'm not saying that is it o, but it's a possibility. And sadly enough, Nigerians wọn kò tí ẹ maybe they don't know the meaning of possibility or assumption at this point in time níbi tá a dé pẹ̀lú coroner verdict and all of that. I'm not expecting anyone to come out and be giving one silly, nasty, useless, baseless assumption anymore. Because any assumption that you cannot even substantiate, kó máa kó jẹrà mọ́ ẹ nínú. Kó jẹrà mọ́ ẹ nínú because if inquest have come up with their own verdict and you are saying it's not like that and you can't substantiate it, then o rí pé mischief maker ni ẹ́.
Or the ones that will put allegedly to every sentence they make, thinking that will absolve them of being held liable if they really want to pursue them, is what is amazing me, especially that Nehi moron.
Eh,
Kó tó sọ four words àti allegedly 20 sílẹ̀.
Ó rò pé ó rò pé it's by allegedly.
I'm like, ọmọ Ọmọ gan wọn ní kó má kú. Kí ló máa pọmọ tẹ́lẹ̀ tí ìbá ṣàgọ̀? Olódo ó ṣorí bí ìgbà kọ́ tó fi ń ro àmàlà. Olódo òṣì.
Ẹ máa spin narrative.
No.
Tó bá jẹ́ pé káwa spin narrative ń bí ni, wọ́n ní lè dúró wò tán náà. Like what I was saying to Spending the other time too. Ìpè ìwọ tán bá tiẹ̀ tán bá náà spin ní narrative, kò tiẹ̀ yẹ kí Spending máa tiẹ̀ ever try láti attempt láti spin ẹ̀ pẹ̀lú wọn, because whichever way you want to look, ó sì máa bọ́ sọ́dọ̀ ẹ̀ náà ṣáá ni. Ìwọ ló recommend nurse, so tó bá ní ẹ injury yẹn kọ́ ló pa á, kí ló lè pa ẹ? Wọ́n á tún máa wò pé bóyá nurse tó mú wá lẹ́tijọ́ pàdé àpòpọ̀, lẹ́tijọ́ plan nǹkan kan, àbí? When you say, "Ah, the injury is so small, kò ń ṣòun ló pa á, kò ń ṣòun ló pa á," ẹ bóyá ká béèrè lọ́wọ́ nurse tó mú wá. How people just suddenly forget that even at home o, tí ọ̀bẹ bá gé ẹ lọ́wọ́, ṣé wọn kì í rí tó máa ń swell ni? Ẹni tí ò bá tí experience ẹ̀ rí, bí mo ṣe ń sọ lálẹ́ yẹn, mọ̀ bẹ́ẹ̀ kẹ́ lọ géra yín lọ́wọ́. Ẹ má jẹ́ kó já o, ẹ má gé já, ẹ kọ̀ gé díẹ̀, kẹ́ rẹ́ díẹ̀, kẹ́ wá wò bóyá ó máa wú àbí kò ní wú. So when they keep coming with that senselessness gan pàápàá, kò make sense now. Ẹ ṣe experiment tí mo sọ fún yín, àwọn tí jòsí nìkan ṣe o, because àwọn tọ̀dọ̀ wa lọ́pọlọ lórí wọn, lọ́gbọ́n lórí wọn, mọ̀ pé the site of such injury would get inflamed hours after. Bó jẹ́ lẹ̀kùn gan ló kàn mú ẹ lọ́wọ́ gan tí ò gé, á dùn ẹ́, tó bá yá ó máa swell. So but ẹ̀yin tẹ́ ẹ̀ ń argue pé kò ń ṣe bẹ́ẹ̀, wọ́n tì ní tẹ́ bá ti délé, ẹ fúnra ara yín mọ̀ bẹ́ẹ̀. Ẹ má lo èyí tó sharp o, èyí tí ò sharp dáadáa. So kẹ́ try kẹ́ fi pressure sí díẹ̀ kó lè rẹ yín ní ìka ẹ̀, kọ́bẹ̀ yẹn wọlé díẹ̀, kẹ́jẹ̀ jáde, bóyá kẹ́ omi ló máa jáde nínú tọ̀dọ̀ yín. So kẹ́ try láti wò ó bóyá tẹ́ bá lọ sùn, omi ló máa ṣe sórí bed àbẹ̀jẹ̀, torí yẹn lẹ sọ the pool of blood. Exactly, swelling with blood clot. Ẹ wá sọ gbogbo yẹn di bóyá nǹkan téèyàn ò rí rí. Ọ̀rọ̀ dẹ̀ tán tiẹ̀ máa ń sọ tó máa ń bí mi nínú jù bẹ́ẹ̀. That wound, that small wound could not have killed Mohbad. I'm surprised. Well, that small wound couldn't have killed Mohbad. Ṣọ́ ní small wound ló kill Mohbad ni? Olúwatósìn, the only man tí ò gba babe lórí platform yìí.
Good evening, Jerry. I greet I greet you.
Good evening. Kí ló ń ṣẹlẹ̀? Ah, ah.
I greet everyone specially.
Má darí kan wo ni Olúwatósìn ń lò àti ò tiẹ̀ sẹ́ni tó ń sọ pé this is my boo, this is my boo.
Ṣẹ̀bẹ̀ ríran, ṣẹ̀bẹ̀ ríran, iṣẹ́ ọwọ́ jòsí ni.
Ah, No, má darí kan ni. Ó dàbí pé your wife don use kaya mata pé dem no go see you o.
Rárá, jàre. Quick one, jàre, quick one.
Welcome.
Nǹkan ní kí n just some few minutes because I have some other things to do. Mo kàn fẹ́ wò pé ṣé ẹ notice nǹkan kan nípa bọ̀bọ̀ very daft boy yìí? Ẹ rí wípé ó dàbẹ́ nípa àwọn ẹni tó ń ran níṣẹ́ ti jẹ́ kó yé wípé gbogbo rádaràda tó ń ṣe yìí àrán ẹ̀, because it's like you are creating more problem for us than what we tó ló máa ṣe fún wa, because it is very clear wípé bọ̀bọ̀ yìí ti lọ dánnu fún àwọn Àwọn people yìí tẹ́lẹ̀ wípé I go clear una, I go whitewash una, nothing dey happen, I go do everything. And now it is just as if like he has created more problem for them, especially at that moment. Ibẹ̀ yẹn dẹ̀ lèmi ti ń jókòó for the past few days láti rí reaction ẹ̀. The moment he brought that narrative of Abu Ebel into the context of this whole thing, I knew that something was going to happen. So I am very very sure gbogbo ètò mu tó ẹ̀ṣẹ̀ ń jáde, the WhatsApp, I no pay for am, I no ṣe kinní kan ṣe kinní kan. Ó yẹ ibi ó ti yẹ kẹ́ máa mọ̀ wípé ọwọ́ ti ń kanwọ́ níbì kan, ọwọ́ ti ń kanwọ́ níbì kan. Some people have told him like, see this whole thing you are doing, it is not going to end well. You need to go and clarify this thing, because you saying that wípé okay, o san 20 million, àwọn èèyàn kan ti ń sọ wípé ṣọlọ́pàá ló san 20 million yẹn fún, ta ló san 20 million fún gangan? You need to clarify it. Ìyẹn ló ń jẹ́ kó máa jáde, kó máa ṣe gbogbo eléyìí tó ń ṣe yìí. I know that gbogbo àwọn ẹni tó fẹ́ wá whitewash yẹn, it is failed on
Possible fún ọ pé nǹkan tá à ń sọ tẹ́lẹ̀ náà pé case solo, bóyá ìgbà táwọn ọlọ́pàá gba fóònù nísìnyí, wọ́n máa connect àwọn ọlọ́pàá pé ṣe wá gbowó lọ́wọ́ ẹ̀ kẹ́ tó fún ní nǹkan tẹ́lẹ̀ lórí kíní case solo ni.
Ó ti yé yín. So then ẹ mọ̀ gbogbo statement tóun náà ti make tẹ́lẹ̀, those police dem be my friends, dem be my boy, pẹ̀lú petition tí Ìyábọ̀ Òjó ti kọ and everything, wọ́n need láti máa clarify some certain things. So I am very very sure wípé the police and even some other people involved would have told this guy pé gbogbo ìtàn ń ṣe yìí, àwa kọ́ la rán ẹ lélẹ̀ yìí o, àwa kọ́ la rán ẹ lélẹ̀ yìí. So you need to first remove us from the whole, because pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ tèmi ń rí nsìn yìí, go and watch his countenance and his reaction. Wọ́n ti dáadáa gbogbo nǹkan tó ń ṣe yìí. This last video tó ṣe yìí, go and watch it.
God bless you on the countenance.
Because Coming out to say like, Nigerians, everybody dem be gullible, dem be ṣe kankan. Video tó ń ṣe, àwa kọ́ ló ń ṣe fún láti ilẹ̀ now. So if you are saying some people are gullible, it is your ratels and everything. So is it saying that he purposely came out, start deceiving people, manipulating people? Because reason táwọn èèyàn ṣe ń pè é ní manipulator ni wípé you are using false false way to actually rile up people. So you know that, okay, this thing, ọ̀nà tó gbé gbà, because if you did not pay for it, o ní láti prove source tó ti rí, o ní láti prove source tó ti rí na. Okay, o ò sanwó fún sìn yìí, but now pẹ̀lú gbogbo petition tí Ìyábọ̀ ti kọ yìí and everything sìn yìí, because you are a person of interest in all of this, ìwọ ló sọ pé okay o, these people dem be your boys, ìwọ ló wà nínú kíní kankan. Now you need to explain all of these things. So gbogbo nǹkan tèmi rí with the countenance and everything ni pé ó dàbẹ́ ni pé wọ́n ti dáadáa wípé, guy, na you talk everything o, na you go go clear yourself and everything. Òun ló mú tó ń jáde nísìnyí, I didn't pay, I just tell them so that say I pay this thing so that dem no go fit deny am. Ṣọ́n baby ló fi pé òun bá sọ̀rọ̀ ni? Ṣọ́wọ́n baby ló fi pé òun bá sọ̀rọ̀ ni? I no get am, this thing don dey my hand since. So now you are confessing to the fact that e don dey your hand since, but òun ló ní láti prove. But with all of this, that is one thing tó mo tó jẹ́ gùnkè ni pé wọ́n ti dá bọ̀bọ̀ yìí dá o. Nobody is there because iṣẹ́ tó gbà, promise tó make fún àwọn people, kò rí ṣe o, kò rí ṣe. Bóyá àwọn yẹn gan ti sọ fún pé aláyé, bóyá advance ta fún ẹ tẹ́lẹ̀, o máa ní láti dá padà o. Bóyá nǹkan ta sọ́pa fẹ́ ṣe fún ẹ tẹ́lẹ̀, gbogbo ẹ ti dàrú báyìí o.
He even made it worse ni.
Ó ti yé yín. So òrìṣà bó lè gbèmí ṣe mí bó, because ó fẹ́ sọ di wọ́wọ́wọ́ nsìn yìí. Ok, kí ni nǹkan tá à ń sọ? Báwo ló ṣe kan Abu Ebel tó lọ gbé Abu Ebel wọnú ẹ̀, tó ń sọ wípé ó sọ nǹkan fún ẹ? Ńbo ló ti sọ fún ẹ? Ń báwo lẹ kí ló? Ok, ó sọ nǹkan, báwo ló ṣe wọnú case tá à ń ṣe? So èmi mọ̀ wípé because with that countenance and what I've seen, wọ́n ti dáadáa. And when I saw that video which he made, because bàbá yẹn ó máa ń fi pé òun smart, which he made tó fi Abu Ebel, I was thinking like, why would this guy do this thing? And mo rí wípé okay, in my head, I might be wrong though, is the fact that he was trying, because ẹ mọ̀ wípé wọ́n ti ń lẹ́nu Wọ́n ti ń sọ ẹ Èkó dùn máa bọ̀ nílé, they come house, they ṣe kinní kan, they come house. Wọ́n ti ń like ń tension Ìyábọ̀ Òjó, ó yá, they come house, they ṣe kinní kan. Ó dà pé bóyá àwọn èèyàn kan ti máa jẹ́ kó yé wípé nǹkan tó ń ṣe fún woman yìí, gbogbo nǹkan tẹ́ ń kọ yìí, tẹ́ ń fò sókè, tẹ́ ń sọ pé Èkó dùn má bọ̀lé, ẹ̀ ò ń pa pẹpẹ rọ, ẹ̀ ń ṣe nǹkan, ṣó mọ̀ wípé tí woman yẹn bá dẹ́kọ̀ọ́, tí nǹkan bá ṣe, ṣó mọ̀ pé ẹ̀yin náà máa dì mọ́, which is going to go back to that same case like that of Mohbad, because the whole world is saying what you guys are doing. Kó máa bọ̀ nílé, Èkó dùn, kíní kan kíní kan. Maybe this woman even has other enemies tó máa wá wò wípé òkè, at least àwọn lè ṣe àti gbójú síta tán lè ṣe kan. Tí nǹkan bá ṣe woman yẹn, who is going to be the first person tẹ́ fi pọ̀ máa rò? Ẹ̀yin ni now, in order to divert attention, to put other people into it, kó má lọ dàbẹ́ ní wípé òkè, wípé tí nǹkan bá ṣe, ó lè dàbí àwa nìkan. Ibẹ̀ ni gbogbo story tó, for me, ibẹ̀ ni gbogbo story Abu Ebel yẹn ti ń wọlé. Okay, if we involve Abu Ebel, if Abu Ebel sef start to dey give am voice, start to dey give am attention, start to dey talk, then e mean say if something happen, e no go be maybe only one side, e go be everybody. I think like that is what they were just trying to do, because you need to ask yourself, what's the correlation of Abu Ebel and the whole case he has been talking about? Then pẹ̀lú bí bọ̀bọ̀ yìí ṣe ti ń pariwo for the past 3 weeks or one month, "Ìyábọ̀ Òjó, you be evil person, you be shaking her." Ṣé feel wípé tó bá jẹ́ wípé lóòótọ́ ló ní Ìyábọ̀ Òjó sọ kínní Abu Ebel yẹn fún and everything, ṣé fi pé bọ̀bọ̀ yìí máa pẹ́ kó tó sọ síta ṣá? Ṣé fi pé ó máa pẹ́ kó tó sọ síta? Ìwọ tó jókòó tó sọ wípé one person tell me, tell Dre, Dre tell the person say one person he do forceful entry. Ìwọ ló máa wá ní secret èèyàn kan lọ́wọ́. Ṣé fi pé bàbá ilé ní secret èèyàn kan lọ́wọ́ fún one week ṣá? Sọ́dà nǹkan kan ti pè é pé aláyé, ó ti dáràn pẹ̀lú gbogbo ètò ìṣe yìí ò, you on your own o. Tẹ́ bá ti rí, have you not noticed like this week he has been trying to jump from one case to the other? He's looking for that case, that situation that he's going to put himself in the middle, tó máa jẹ́ kí àwọn èèyàn tún shift, káwọn èèyàn lè rí good lára nǹkan tó ń ṣe, gbogbo àwọn nǹkan tó máa ń ṣe láti fi manipulate. I don't know if you are following him. It is not working. It is not working. At least in a space of one week, this guy has tried to jump on like two different cases. Kò sí kankan tó work. Kò sí. Some few days ago, he came up with the case of one man tán ló ṣe kinní tó molest ọmọ and everything. Ó ń try láti ṣe, ó rí pé kò sí anybody, even àwọn ratels ẹ̀gbọ́n, nobody is pushing the agenda for him. Ìyẹn ló jẹ́ kó kọ́kọ́ lọ bínú, ó lọ sọ pé celebrity blogs no post, no ṣe kinní kan, no ṣe kan. Ṣé bí wọ́n lọ sọ pé wọ́n ní fourth arm of government, pé tó bá ti sọ̀rọ̀ lọ báyìí, gbogbo Nigerians ló ń tẹ̀lé ẹ̀? Nobody tó post yẹn. Ó tún fò títí títí, ó tún lọ fò sórí case girl Ibom Air yìí, wípé kíní kan kíní kan kan. Ó tún sọ yẹn náà, kò sí anybody tó gbé, kò sí anybody tó fún. He is looking for something to divert away from this case, 'cause ó ti bú lọ́wọ́ already. Kò dẹ̀ rí ṣe, kò work fún rárá. He is trying, he is looking for something so bad that will just divert the attention of everybody away from this case, kó rí nǹkan kan ṣe. That guy, I am very sure he is just praying for one bad thing to happen, kó lè di wípé òun ló máa bọ́ síwájú tó máa lọ ṣe kí ni wọn. He is looking for it. Bọ̀bọ̀ tán kidnap tán pa l'Anambra yẹn, ẹ rí i pé tó ṣe lọ síbẹ̀ náà nìyẹn, tó fẹ́ lọ rile àwọn èèyàn up, na government na ṣe kíní kan kan, kò trend. Àwọn èèyàn ò gbé story yẹn, àwọn èèyàn ò gbé story yẹn. So fúnra ẹ̀ gan sìn, tẹ́ bá wo this last video tó wá ṣe yìí, you will see that it is from a place of pain.
Let me tell you what his look, the countenance, ó jọ omi tán lẹ́yìn ẹja báyìí.
Ó ti yé yín Because he is looking for that thing so fast, tó jẹ́ wípé bóyá bí irú kánípẹ̀rù time yìí ló máa ríru àwọn case Benue yẹn ni ló máa sáré ṣe, ló máa ṣe hàn. Now he is looking for that thing that will make him look good in the eyes of most people again, 'cause ó rí pé àwọn èèyàn ti ká òun.
Ó ti rí pé àwọn èèyàn ti káwọn pé there is nowhere tóun fẹ́ tì sí. Ó ti ń rí wípé òun ti di ordinary person. And for me, I like what is happening because honestly, Sherry, I do say something on this platform every time. I said, sori lórí J4M yẹn, the end will always be the beginning. Òun dẹ̀ ló ṣẹlẹ̀ sí bọ̀bọ̀ yìí. Case yìí, òun ló fún ní over 60 or 70% gbogbo relevancy tó ní and everything, gbogbo followers and everything, gbogbo manipulations ẹ̀ and everything. Case yìí pẹ̀lú nǹkan tó gbé sókè yẹn. And I'm very very happy pé case yìí náà fúnra ẹ̀ náà ló tún padà wá wọnú case yẹn again, tó tún gbé wálẹ̀, tó tún gbé wálẹ̀ again, because I'm very sure if before tó fi padà sínú J4M yìí, tó bá jẹ́ pé 100 people ló ní tó ń tẹ̀lé blindly and everything, as of today, ojú 60, 65% wọ́n ti là. Àwọn ẹlòmíì tán ṣe ń sọ pé bèbè ratel na kékeré kan, ẹlòmíì gan kó má kàn dàbẹ́ ní pé a kàn padà bóyá bí ta ti fẹnu sí and everything, because nísìnyìí people have seen this guy for who he is. He talks anyhow. Ẹ wo oru case gẹ́ yẹn. First thing first, you see say you get breast, you get fine breast, thank God say na fine breast you get. Sexualizing, I don't get it. But àwọn Yorùbá máa ń sọ wọn ní pé tí ṣìgìdì bá máa tẹ́, á ní kán gbé òun lọ sódò lọ́wọ́ ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ sí nìyẹn. Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ tell you I go do this thing. As of today, go and put it on paper: who is winning and who is losing? Who is winning and who is losing? So Josie yìí àtàwọn ẹmẹ̀wá ẹ̀ tó lọ release album, tó lọ ṣe gan, how will they feel nígbà tí bọ́bọ́ yìí jáde ńsìn tó sọ fún yín pé ẹ stupid, ẹ wà gullible, ipe tóun bá kàn ti gbé narrative kan wá báyìí, òun ti rí yín bẹ́ẹ̀ pọ́ dẹ̀ ẹ máa gbé òun lọ? Báwo lẹ ṣe máa feel lálẹ́ yìí? Justice for Mohbad, VDM, kìnnìkan kìnnìkan. Ok, báwo ló ṣe máa feel lálẹ́ yìí tí nígbà tí bọ́bọ́ yẹn wá jáde ńsìn pé mò ń lórí yín ni, wípé mo ti mọ̀ pọ́ dẹ̀ níyìn náà, wípé ẹ gọ̀, wípé so mò ń lórí yín ni? How will you feel? Because this guy has just come out to confess that he has only been manipulating.
Wọ́n láwọn Alágbára tún ti lọ threaten VDM ni o, àwọn alágbára as usual o. Wùmí ló ra gbogbo ilé ayé o.
Wùmí ni, Wùmí ni. Because nísìnyí, so this guy has made it very clear, like there is nothing implicating in that chat. There is nothing meaningful that is related to what by this guy or J4M in that chat. But ó kàn feel wípé tí n bá gbé narrative yìí wá, tí n bá gbé kalẹ̀ fún àwọn people yìí báyìí, tí mo dẹ̀ ń sọ fún wọn pé bó ṣe rí leléyìí, mo mọ̀ pé àwọn people máa believe me. Because if you ask me, because that's the meaning of that video that I did. To me, you might see it, maybe it is about the 20 million naira he paid, don't clarify or anything, but it connects everything, because if truly that WhatsApp group up to be an evidence to develop present any court, pẹ̀lú nǹkan tó sọ yìí gan, ó mean wípé ó sọ pé gbogbo kíní ẹ̀ gan irọ́ ni nìyẹn now. Because if truly you have this thing, that's the question we've been asking. Why tó jẹ́ wípé ìwọ ló ń sọ èyí tó fẹ́ kà ń bẹ̀, ìwọ ló ń túmọ̀ ẹ̀? You see this place, when this one come talk say, "How are we going to do it?" Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, you're a wicked person. She come talk say, "Let us do it this way." How could you say that? How will you say that? How will you ṣe kíní kan ṣe kan? Wà lọ o. Tó bá tún ti di next day, wà wá ka second paragraph. She now said, "Let's go and do it." How will you say they should go and do it? Gbogbo nǹkan tó ṣe lórí gbogbo kinní yìí nìyẹn. Now, àṣírí ti tú, iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí. The police tó fi wípé òkè o ní wípé tó bá set, wọ́n máa gbèjà ẹ, wọ́n máa ṣe everything. Now ọlọ́pàá ti dá ẹ dá because o ti fi ego ẹ àti ìsọ̀rọ̀ ju ẹ, o ti gbé sọ́lọ́pàá níta, because there is no way o lè fi pé kí ni kankan. But the police also has a reputation to protect. Who are you in the scheme of things? Who Is he in the scheme of things tó fi wípé okay o, the whole Nigeria is in your hand? Nígbà míì tán lè máa gbé ẹ mọ́ra bọ̀, tán bá ti rí pé o fẹ́ má bùkún bá wọn, á gbé ẹ sẹ́gbẹ̀ẹ́. So I'm very sure pé as of today, àwọn ẹni tó ń ṣe case gan lè ti jẹ́ kó yẹ wípé àlàyé gbogbo petition tẹ̀ ń kọ yìí, ṣó mọ̀ pé mi ti sọ láti ilẹ̀ wípé èmi ò ní nǹkan kan tí mo fẹ́ bá woman yìí drag, èmi ò ní nǹkan kan tèmi fẹ́ bá woman yìí drag. Tàbá lè settle nulẹ̀, ká ra settle nulẹ̀, ká move on, ká yé drag ara wa mọ́, because ìwọ fúnra ẹ ò sọ wípé bọ́bọ́ yìí gan sọ fún ẹ wípé òun ò fẹ́ problem, òun ò fẹ́ drag anything, òun fẹ́ fẹ́ everything lọ́lọ́run lọ́wọ́. Ìwọ ló ní no, make you no gree, go lock am up. Ó ṣàfẹ́ fi àwọn people yìí, ó fẹ́ fi gbẹ̀san, ó fẹ́ fi settle score wípé tẹ́yìn bá rán mi lẹ́wọ̀n, èmi náà mo máa make sure wípé ẹ̀yin náà lọ sẹ́wọ̀n. That's all this guy is looking for now. Kó wò ó, ń bo ló ti wá bára ẹ̀ ń sìn yìí? Òun ló wá ń ṣàlàyé, òun ló ń explain in a space of maybe like a week or two now, at least tèmi mọ̀. There might be other ones because I don't watch his video well, but I know that there are three cases tó jẹ́ wípé tí o bá ń ṣe J4M yìí ni, pẹ̀lú bó ṣe wà tẹ́lẹ̀, á ti rile àwọn èèyàn up. Irú girl, irú case girl Comfort yẹn, ká ní pé tẹ́lẹ̀ ni, àwọn ratẹ̀sẹ̀ yẹn á ti dìde, wọ́n á ti bẹ̀rẹ̀ sí ń bú girl yẹn, wọ́n á ti máa lọ from page to page, wọ́n á ti máa sọ̀rọ̀ nípa ẹ̀, á ti máa trend, á ti sọ̀rọ̀ ẹ̀ di alpha and omega lórí case yẹn. Ó ti rí pé nobody is talking about it. Case ọmọ 8-year old tó lóun lọ gbé jáde yẹn náà, ó try láti ṣe fídíò lórí ẹ̀ lẹ́ẹ̀kan bí ẹ̀ẹ̀mejì. Ìgbà tí ò rí blog kankan post ẹ̀, Instablog ò gbé, Linda Ìkejì ò gbé, Túndé ò post ẹ̀, Gossip Mill ò post ẹ̀, kò rẹ́ anybody tó post ẹ̀. Ara sáré kan, ó sáré lọ kọ write up, oh, because this one no go give them views, dem no post am, dem no ṣe kinní kan, ṣe kinní kan. It just shows that you are a nobody. It just shows that gbogbo nǹkan tó ń feel pé o relevant for term of government yìí, òun ní àwọn pé kíní kan, it is because these other blogs with more followers decides to repost your this thing. Once they stop reposting your videos and everything, you become irrelevant. Nigerians will move on to the next person. Before you know, okay, Dèjì Adéyanjú, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀, ẹ ti jọ unfollow ara yín. Everybody ní time yìí avoid ẹ bí plague ni. So nobody is ready to associate with that guy now. You need to see it. Wọ́n ti humble bàbá yẹn. If go and watch that last video tó ṣe lórí 20 million yẹn, go and watch his face, the whole confidence, "Ìyábọ̀ Òjó, come out and tell me, I give you 24 hours." Ẹ lọ wò, kò sí ń bẹ̀ mọ́. Ó kàn ń ṣe bí ajá tó ti sick. And the next thing, àwọn ẹni tó lè kanra mọ́ next, òun làwọn ratels ẹ̀, because you are just calling Nigerians. Àwọn ratels ẹ̀ ló, because most of the videos, àbí all the videos you do, you don't do it for Nigerians, you do it for your ratels. So àwọn ló ń sọ fún pé ẹ ní sense ike tí wọ́n bá kàn ti gbé nǹkan wá, ẹ kàn máa tẹ̀lé mi, which is true. In the case of GTB, no evidence, nothing, nothing. You just rile up Nigerians. Àwọn yẹn náà fò sínú ẹ̀ wíwìrìwìrì. And that is the pattern of this guy. Thank God pé àwọn èèyàn, this case ti Ìyábọ̀ tó lọ dárí sọ yìí, òun gangan ló finish ẹ̀, because àwọn Yorùbá máa ń sọ wípé èèyàn kan lè ṣe oúnjẹ fún ìlú kí gbogbo ìlú jẹ, but tí gbogbo ìlú bá decide láti so oúnjẹ fún wọn nìkan, ó ò lè dá jẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ lórí case Ìyábọ̀ yìí nìyẹn, because for every one video this guy released for Ìyábọ̀, I don't know where that support is coming from. There are like hundreds of people doing different videos debunking what he's saying. Wọn ò tiẹ̀ jẹ́ kí narrative ẹ̀ gbórí rárá. There are different blogs, there are different groups, there are different chats talking about it, debunking everything this guy is saying. Go to the comment sections. The comment does not favor him at all. Tó bá tún ti sọ yẹn, á tún lọ gbé mi wá. It is not just working. Ó ti try, try, try.
Àwọn ẹni tó gbéṣẹ́ fún gan ti wò wípé, ah, àti ṣiṣẹ́ gbé fún yàn báyìí, dry cleaner eléyìí, kàkà kó yọ stain tó wà lára white wa, ìṣe ló tún lọ ń depo sí o, ìṣe ló ń lọ ń depo sí. Wọ́n sọ aláyé ìjọ torí tọ́lọ́run dákínní wa padà. So I just came up to just let us know that bẹ́ẹ̀ mi ṣe ń rò ní o, mo lè wà wrong o, ẹlòmíì tó bá feel anything o, because èmi kàn fẹ́ give any, I feel like omi ti tán lẹ́yìn ẹja bọ̀bọ̀ yìí. I feel like everybody have made him know that you see on this one, you on your own, because this normal guy táwa mọ̀ pẹ̀lú ego ẹ̀ kò ní jáde wá tó jẹ́ pé sin lọ ẹ̀ṣẹ̀ wá ń sọ wípé ẹ o ò sanwó fún yàn kankan o. Ìwọ tó jáde tó ní I pay 20 million, why tó ṣe wá ń jáde nísìnyí tó sọ wípé okay, I no pay? So which means o lè tún jáde lọ́la nìyẹn kó wá sọ fún wa wípé all those things wey I talk for that group, where I tell una say na there dem kill this thing, where una say anything say maybe na that group dem kpai am or something. So you can come out tomorrow and change all the narratives of what you said nìyẹn and say that you just dey use am dey test the intellectual capacity of people. The same way this idiot guy came out, rile up people, manipulate people for the DNA, only for this guy to come back like almost 2 years later to say like, no, that he didn't mean it within that context, that it was just an honest question he asked. It is just a question I asked. And lórí eléyìí náà, o tún padà dé nsìnyí, eléyìí ò tiẹ̀ tí ì lo 2 months tó ti sáré wá tún wá debunk nǹkan tó jẹ́ pé wọ́n ló sọ fúnra ẹ̀, ìwọ fúnra ẹ̀ ló ń debunk ara ẹ̀ ń sìn. Eke you did not pay for it in the first place. Mr Integrity ló pé rẹ̀ now. Oh, you've conquered the kingdom of greed. You don't do anything for money. Then why are you lying? Why do you have to lie? Why do you have to lie to manipulate and bring some people down? So èwo ló tún máa jáde lọ́la ń sìn tó tún máa sọ wípé ẹ eléyìí tó sọ yìí o, ò fi test intellectual capacity àwọn èèyàn ni, eléyìí exam ló fi fún wọn ṣe, eléyìí assignment ló fi fún wọn? Because with what you are saying now is, if you say anything now, people have to sift it very well. Àwọn èèyàn ní láti jọ dáadáa, because if it does not favour you, tí ò bá lọ bó ṣe ń fẹ́ lọ́la, wà á dé padà to put the blame on people, because what he's trying to do now is to put the blame on everybody who believed him regarding this narrative. So it's coming out now to say like, èmi kọ́ mo ní kẹ́ ronú báyẹn, ẹ̀yin lẹ̀ ń ronú bí eku. So I've just like, when I had it, I've just been thinking about it like, so this is what this guy is trying to do with Nigerians. So o gbé àwọn èèyàn lọ, o gbé wọn ní gogo, gbé wọn handicap, only for you to come out and say like, ah, ìgbà tí mo sọ kí ni ẹ mo fi ìpẹ́ máa lo brain yín ni now. So that is what he's saying now. So you rile up people to bring down Ìyábọ̀ Òjó. So Adébẹ̀ ní pé gbogbo nǹkan tó ṣe yẹn, okay, lórí group chat tó ń sọ lórí 20 million yìí, either we want to believe it or not, Jigan ti lose his sponsorship lórí ẹ̀. Adébẹ̀ ní pé ńgbà tó ń call out to Dre DMW àbí ẹ Dre yẹn náà, kí Davido ti sọ wípé aláyé má wà pẹ̀lú mi mọ́, kó lọ dá wà, kí gbogbo èèyàn ti kẹ̀yìn sí Ìyábọ̀ Òjó, káwọn èèyàn ti irú Aloma and every other person, káwọn èèyàn ti bring wọn down. Are you now going to come out now to say like, the group, e no be like that e be, I no pay for am, na una go dey think am that way? So because you've tried to rile up people and this agenda did not work, the next thing you have to do is to quickly take 360. Well, it is well fáwọn ẹni tó tẹ̀lé àti àwọn ẹni tó believe nínú ẹ̀. Mo feel pé kò tiẹ̀ ń ṣe sub, cause ó insult gbogbo wọn ni wípé àwọn wípé wọn ò ní sense. I know they will catch their sub and they will just deal with it, but it's just so unfortunate. Mo dẹ̀ máa ń sọ pé problem Nigerians, most Nigerians, ni pé Nigerians have this saviour mentality. Téèyàn kan bá ti dé tó act bí saviour, Nigerians will like it.
Especially somebody who appears like a savior and is bringing another person down. Nigeria will celebrate it. It is well o. Nǹkan tí mo ṣe ń gbọ́ ni mo kàn ní pé, ah, this is what me I'm thinking o. Let me just come up and actually just share it with us jare. So thank you very much, everybody. The British, over to you, and I'm a big host. Thank you very much. God bless you.
Ẹ ṣé o, Mr. Olúwatósìn. In fact, ẹ wo, ẹ tiẹ̀ ti ká gbogbo ẹ̀ ńlẹ̀, ẹ ti nail gbogbo ẹ̀ in the head. Òun náà lọ̀rọ̀ yẹn náà la tẹ̀ ń sọ lọ́wọ́ kó tó di pé a tún mẹ́nu bà nǹkan mi. You're very correct. Ẹ àwọn ratẹ̀sẹ̀ ló mú ní gọ́ o. Àwa kan tá a ṣe lọ́pọlọ lórí àfọ̀ fún gbogbo gbogbo ọ̀rọ̀ tó pa yẹn. But we wan still stand on that mandate say na you pay 20 million, we still dey stand on that. So all that damage control tó ń ṣe yẹn, ọmọ gbàgbé òṣì, àwọn òkó yẹn jẹ àgbọn yẹn mu rárá rárá rárá.
Kí ni Olúwatósìn ṣe sọ? Báwo ni gbogbo àwọn wèrè yẹn ṣe máa fi hàn
Ah, bọ́ọ̀sì bọ́ọ̀bù wọn.
because àwọn people yìí ẹ wọ́n yẹ Àwọn people yìí lórí ìkànnì yìí tó bá ń support Jòsí, ayé ẹ ti bàjẹ́ ò lọ́pọlọ o. Ẹ jọ, kí lẹ̀ ń kọ́ àwọn ọmọ yín lé? Ṣáwọn nǹkan òṣì tẹ̀ ń kọ́ àwọn ọmọ yín lé náà rèé?
Nígbà tá a fún wọn ní lulẹ̀ nation.
Tó bá ti gbà yín báyìí, á jẹ́ tún máa ràn yín lọ́wọ́, á tún máa sọ fún yín pé kò sọ́nà nu kínní yìí, ẹ̀rọ báyìí, ẹ̀rọ báyìí sí náà.
Lulẹ̀, lulẹ̀ nation, ẹ ń lulẹ̀ ní kò sí nǹkan tẹ́ dáwọ́ lé.
Kan ló ń tẹ̀lé ratels káàkiri.
Tẹ́ bá ti ṣe awuyewuye 3 days, 4 days, One week, ẹ bá ti ṣe awuyewuye yín 3 days, 4 days, one week, ẹ máa feel on top of the world.
Àwọn dúdú ló ń tẹ̀lé àwọn ratels káàkiri náà lọ́lọ́.
At the end of the day, a máa ń padà burst balloon yín ni. Ẹ̀yin báà lẹ ṣe ń feel báyìí? Ẹ pẹ̀lẹ́ o, ẹ kó ara fẹ́ra kú o, a ní ríro eléyìí mọ́ o. Ah, pain yìí mà severe o. Ẹ pẹ̀lẹ́, ṣẹ́sẹ̀ ló ti ń ròyìn ní àbí ọrùn? Ẹ̀sìn àwọ̀rò alva bí àṣà àwọn ìyá kan.
How
Eh?
How market?
How market alva. Mr. Olúwatósìn, lẹ́ẹ̀kan yẹn ẹ ní àwọn wo ló fẹ́ support ibi tí Yétí 70 wà, ó dúró tán ni. Ẹ máa gbọ́, mo dúró tán ni, mo dúró tán.
Yẹn sì wà níbi kan tó ti tó ń rẹ́rìn-ín kà ó tó ń tọ́.
Ṣé ìyẹn Yétí 70?
Ó lè sí. Ó sì wà níbi kan tó ń rẹ́rìn-ín tó ní èmi fúnra mi.
Olóbùkún.
Àníwèrè yìí ìyẹn náà sì ṣe fídíò tó ń yójú bọ̀lọ̀bọ̀lọ̀bọ̀lọ̀ tóun náà ṣe báyìí pé Ìyábọ̀ Òjó wà fẹ́ la olóṣì.
The same Ìyàbọ̀ tó lọ tó lọ sọ pé o tọrọ orú ìyàwó ọmọ ẹ̀.
Mo ti rí pé mo rí Péjì alága ẹ̀ pé Lọlá Àlàó ń tẹ̀lé olórí burúkú yẹn. Àwọn wèrè ẹ ti mọ̀ pé ó máa ń láwọn nǹkan kan tó máa ń dùn wọ́n tẹ́lẹ̀, wọ́n á kàn máa lo scope, wọ́n fẹ́ fi ọ̀rọ̀ yìí ja àwọn nǹkan tó ti ń dùn wọ́n, personal vendetta wọn, àwọn nǹkan tó ti dùn wọ́n pa dágbájá àbí tàmẹ̀dò, òun ló máa ń fẹ́ fi jà àwọn olórí burúkú.
Josi, tó bá ti lọ forin tó kọ fún VDM yẹn sórí Audiomack lọ yọ
Very dark man, well done.
The justice fighter.
Johnson fighter.
Josi, ayé ẹ ti ṣá málámálá. Ah, wàhálà ẹ o, ẹ̀sìn yìí pọ̀. Ẹ pẹ̀lẹ́ tiyín o, ẹ kú àtẹ̀mọ́ra, àní irú eléyìí mọ́ o. Sísá Tèmi, ẹ̀dẹ̀ play orin yẹn fún wa náà.
But normally ó yẹ kí Bukky Jesse tó fi gbọ̀n jáde ń sìn yìí o, torí bóyá gbọ́ tí Very Dark Man dún jẹ́ ló sáré wá ṣe show ní púpọ̀ o.
Ó tẹ láìfù gbàgà ló bọ́ta, ló kó gbogbo ọyàn orí ibú sórí tébù ẹ́, ló kó gbogbo ọyàn sórí tébù. Olóbùṣán, olóbùṣán, nítáyé ẹ ti bàjẹ́ tó ń analyse ayé aláyé rádaràda. Lulẹ̀ ní bàtà fún yín lórúkọ pé lulẹ̀ nation níyín ṣe àwa ríran àti bẹ̀rẹ̀ case yìí láti mọ̀ pé bí tẹ́ dárí kọ yìí, ẹ máa lulẹ̀ bọ̀ ń bẹ́ẹ̀ ni.
Ẹ máa máa lulẹ̀ ni. Ìgbà tó wá yá, tẹ́yìn náà tún fẹ́ retaliate, ẹ wá tún pè àwa ní ó lulẹ̀. Ṣe rí i pé kò jẹ́ẹ̀lì? Ṣe rí i pé kò lọ? Ó lulẹ̀ àti lulẹ̀ nation, èwo ló dùn jù? Èwo ló sweet jù nínú méjèèjì? Ẹ́ ẹ̀yin awáyé wá ṣe orí burúkú yìí. Alva, àwọn rat from the pit of hell. Ẹ pẹ̀lẹ́ tí wọ́n ti wá debunk yín báyìí. Wọ́n láwọn fẹ́ test ọpọlọ yín ni pé bóyá ọpọlọ yín pé. Unfortunately fún yín, báàbù ọpọlọ, sense ń bà, brain kò sí. Mummy, ẹ má bínú, ẹ̀rí ìkà, àwa ìkà fúnra wa. Yétì yétì yétì, alva alva, pẹ̀lẹ́ sáré òrò ẹ jù. A máa dúró tán ni. Very Dark Man, ẹ máa rí bọ̀bọ́ yẹn, ó sì láwọn àṣírí kan lọ́wọ́, gbogbo ẹ̀ ló máa gbé jáde, kò lè sọ̀rọ̀ kó má lẹ́ evidence. Evidence pọ̀ lọ́wọ́ ẹ̀. Ah, bàbá Mohbad, àṣírí Ìyábọ̀ ti tú, gbogbo tó ń ṣe ní kọ̀kọ̀, DNA tẹ́ ṣe ní kọ̀kọ̀, ẹgbẹ́ sílẹ̀ jáde. Ó yá, ó yá, ó yá.
Exactly what I predicted. That is not even to, I was very sure that Iyabo didn't talk to that guy when he came out and he was saying, we now went to meet. I listened to one guy's analysis today and I was like, wow, this is so awesome. VDM said he booked an apartment, but Iyabo Ojo said they should meet in an open space. And the guy asked very important question. The guy said, definitely if you book that apartment, that means you called for the meeting. And the guy analyzed where VDM said it more than 5 to 6 times, where he said Iyabo Ojo was just looking, she didn't say anything. She was just looking, she didn't say anything. And I just paid attention to what that guy said. Meanwhile, I posted something like that in the afternoon. Like, people like Iyabo Ojo, they can see through people. And when their enemies is talking in front of them, they will just be listening. They won't say much. They will just be saying, eh, okay, now wow. And when I watched that guy's video this evening, I was like, yeah, it is always good for people to just see through people. And I thank God Iyabo Ojo was smart. Not just even smart, she was wise to understand that olórí burúkú ni boy yìí. I need to mind things that I say in front of him. And I hope he will be able to defend what he said regarding, what's his name? Abu Ebel did this, Abu Ebel did that. What kind of manipulative person is that? As a guy, me, I think this is supposed to be a woman thing. Should be inú manipulative or manipulation náà ni ète wà, àbí? Ète is deceit. But wọn jìnnà síra wọn. But I just feel like this thing is going to an end. And the fact that this guy or every other people are not talking about the burial of this guy, it's really baffling. I feel like there is more to it, maybe spiritually. Maybe wọ́n ní tó bá sin ọmọ yìí, àwọn tó ní frame ní frame mọ́ ni o, or ó máa dàkúfà. I still don't get it. I still don't get it. This boy is in the mortuary there. They are not even having this conversation anymore. But now they are going to bury this guy. It is always one news, one propaganda, one dirty, unnecessary, unvalidated conversation they will continue bringing up. And one of the major reasons why I came up again, Aries, it's been more than 3 weeks now that you said they will declare Wunmi wanted, that they are looking for her in Abuja. Láyọ̀ mẹ́ta lọ́ ló gbà o, àti poster wanted tó lọ́ máa ṣe o. Ṣé kò sí pin ẹ, kò sí ink mọ́ ni? Àbí wọn tí rí picture ọmọ òun tó máa lò ní?
Because irọ́ yìí náà ni.
Kò ní bàjẹ́.
Ojoojúmọ́ má.
Ìyẹn ò work mọ́ o, ó tún ti kọ petition sọmọ mi. Orí CF ló send petition yẹn sí.
Ìyá. Like it's not making sense.
Ó ní ó lóun òun ti send ẹ̀ sí business page ẹ̀ ní Instagram o, petition ẹ lè ṣe.
Tóun ló máa ṣé law firm ló máa bá send rẹ̀ tàbí ọlọ́pàá ló máa bá send petition àbọ̀? Kí ló ń ṣàwọn ará bí yìí?
Àní wèrè lèèyàn ló ṣe lóògùn.
Yomi náà sì Yomi látijọ́ ọjọ́ yìí tó lóun wáyàn òun la ta dẹ, ó dẹ̀ ń rí wa tá à ń ṣe fídíò látijọ́ ọjọ́ yìí. Ṣé kò yẹ kó ti reach out? Eh? It's just sad, but ẹ jẹ́ kí n lo Yorùbá ọ̀hún. Yomi abẹ́ kó ṣe lè wù kó rí. I just want to thank you, my sisters, for keeping the battle going on. Your voice has been so helpful. Like, God just bless you ladies. You guys are just wonderful. Like, we can't thank you enough because bí kò ṣe tí ì sú yín tẹ̀lẹ̀ yìí ń dúró tán báyìí. Ọlọ́run mọ̀ pé anytime I see you guys on live, I always appreciate o. God bless you guys. Sister Temi, ó dàárọ̀. Mo kàn ní kí sáré ṣàmẹ̀bọ̀ díẹ̀ kí n kí yín náà ni o. Good night.
Yeah. Ẹ ṣé, ó dàrọ, kò ní bàjẹ́, Ọlọ́run àjùwà rẹ̀.
Àmín.
So ṣé àti dúkìá ti sá lọ mọ́ wa lọ́wọ́ sí? Oh, Ṣùbọ́mi ṣẹ́wà ṣọ́ọ̀bù mi àti gbóhùn sátẹ́mi ní while o.
Tàtẹ́mì ń busy, wọn náà ń ṣe nǹkan lọ́wọ́.
Yeah, àti gbóhùn wọn ní while. Àbí tó yẹ pé ṣe ẹ máa wọlé alternatively for now.
Ẹ̀yin ratẹ́ẹ̀sì, ọ̀gá yín ti wá fún yín o, kí lẹ wàá ṣe báyìí? Ọ̀gá yín ti wá fún yín.
Yeah, ṣọ́ọ̀bù mo ní pé ṣe máa sátẹ́mi ò sí nítòsí nsìn, ṣe máa wọlé pẹ̀lú kìnní mi for now. Wọ́n fi dé. Ṣùbọ́mi, Ṣùbọ́mi. Ní think something. Okay. Ẹ kálẹ́ mà.
Liberation.
Ọ̀sọ́.
Ẹ ẹ̀ka àlẹ́ ṣe wà.
Yes ma.
Àwọn ọmọ nǹkan, family nǹkan, daddy nǹkan, everybody nǹkan. Like, mo dẹ̀ fẹ́ pé lọ́nà pé Busy ni.
Kí ló dé? Ẹ ti attack mi, ẹ ti kí ló dé? Ẹ béèrè one at a time. Mo ní ẹ béèrè question down. Ẹ mọ nǹkan ẹ kọ. Ẹ kí ẹ béèrè tí máa fún yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Àbí o.
The attack is so.
Kò ní bàjẹ́ sí lọ. Ah, mo fẹ́ sọ fún pé bẹ́ẹ̀ kò ní bàjẹ́ pé light off lòun yìí ń wá o. Kó lè tètè alẹ́ bá light off. Kí ni àwọn ratẹ́lì kí ni
Kò ní bàjẹ́ kó wọn vent fún some minutes wọ́n ti.
Ẹ́
Ah, ìjà mi. Yeah.
Kí ni Kí làwọn ratẹ́lì ló ṣẹlẹ̀?
Yeah, network mi. Human feeling. Wọ́n èmi gan mo kàn ń ṣe láti kí ni mo mọ̀. Wọ́n sọ pé wọ́n lẹ́nìkan di.
Mọ́ì mi, ẹ kalẹ́ o.
Ẹ́ àwọn ọmọ mi kọ́.
Ó wà. Kí lẹ sọ? Mo ò gbọ́.
Béèrè béèrè pé àwọn ratel.
Kí làwọn ratẹ́lì ló ṣẹlẹ̀?
Mi gbọ́, kí làwọn rà tẹ̀ ni?
Ẹ gbà tí mo dé báyìí so ó ní àwọn ratẹ́lì fáwọn ọ̀gá wọn ti wá fún wọn.
Ah, ó ní ₦20 million tóun sọ pé òun fi gba chat, pé irọ́ ni, òun mọ̀ọ́mọ̀ fi tàn wọ́n ni.
Ẹ́
Gbogbo wọn mùmú ni wọ́n, they are so gullible. Wọ́n lọ wọ́n believe òun. Ah, nǹkan tá à ń jẹ lọ́wọ́ ní France nìyẹn.
VDM at your own risk ló sọ fún yín yẹn o.
Nǹkan tá à ń jẹ lọ́wọ́ sí nìyẹn o.
Ewé.
Ó ní ₦20 million tóun sọ yẹn pé òun fi parọ́ fún wọn ni, pé òun mọ̀ pé wọn ò gbọ́n, wọn ò lọ́pọlọ.
Ẹ́
They are all gullibles. Ah, ó wá fún wọn, ó wá fún wọn gidi ni o.
odidi àwọn ratẹ́lì tọ́tọ́tọ́.
Ah, Ratẹ́lẹ̀, ayé yín bọ̀jẹ́, ayé yín bọ̀jẹ́. Ọ̀gá ayé lákúrí nìyí o. Ó lọ́dẹ̀ ni yóò lẹ́ẹ̀gbádùn o.
Ó wá fún wọn gidi gan ni, gbogbo wọn wá pa lọ́lọ́, wọn dápàrọ̀. Wọn ò lè sọ̀rọ̀.
Ah, ó máa ṣe o.
Ojú tì wọ́n.
Àṣẹyìn àtẹ́lì náà yìí máa gbẹ̀yìn jẹ breakfast.
Wọ́n ti jẹ́ o, wọ́n ti jẹ́ o.
Ẹ máa gbẹ̀yìn jẹ.
Bó ṣe Bó ṣe máa bọ́ta wá bú wọn fún àwọn ìtókù náà nìyẹn. Ibi la máa wà.
Ààrẹ ti mọ̀ olóòbùkún ọmọ.
Ibi la máa wà. Dre comment, kíní gan comment, kí ló ti ń pè ìkejì Dre yìí, ìyẹn náà comment ní Facebook ní Instagram, ó ní ojú gbogbo wọn máa máa là díẹ̀díẹ̀.
Kí ni Dre sọ?
Ohun kan tó sọ náà nìyẹn. Ó ní na small small na eye go dey open.
Princess ní sẹ́ ṣe wà.
Morgan, yeah, Morgan.
Ibi ìbá kúkú ni gbogbo wa kúkú máa wà.
Ah.
Alọ́dẹ̀ nìyí.
Bó ṣe máa bọ́ta náà nìyẹn tó fi máa sọ pé irọ́ lòun pa irọ́ ni òun pa o, àwọn Naira Marley.
Instead kọ́ wá béèrè lọ́wọ́ àwa
Bó tún ṣe máa bọ́ta, ẹ máa wò.
Instead kọ́ wá bá wa bíbá, kọ́ wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wa, ká ṣàlàyé fún ọkọ ọmọ ibi táwọn ti fẹ́ bẹ̀rẹ̀.
Àwọn yẹn náà Ẹ àwọn ìyá náà Àwọn ìyá náà wọ́n ṣiṣẹ́ gbé fún yàn, máa wò nǹkan tó máa ṣe fún wọn sìn, ó sì máa bọ́ta wá ṣe fún àwọn náà.
Wọ́n lọ jẹ́. Ah, Na here we dey.
Ṣé VDM tó yẹ pé máa sọ pé yí bí ó máa ń yí kiri ní bọ́ọ̀lù bí bọ́ọ̀lù ni.
Kò ṣe é predict rárá rárá.
Yàtọ̀.
Yẹ wà princess.
Yèmí òun ló kọ́ sọ pé cancel àwọn Marlians, òun ló sọ ní pé kẹfà wọn mọ́ra, ó tún yà sọ fún yín pé eré mò ń ṣe omi ní kẹfà wọn mọ́ra.
Á ní mo mọ̀mọ́ sọ bẹ́ẹ̀ ni.
Òun fẹ́ wo bí Nàìjíríà ṣe bọ́ ṣe gullible tó.
Nǹkan tó máa sọ nìyẹn.
Á lóun fẹ́ wo bọ́ ṣe gullible tó ni, ó lóun á
Ẹ á lóun mọ̀ọ́mọ̀ sọ bẹ́ẹ̀ ni, òun fẹ́ wo bó ṣe gullible tó Lòun ṣe ní kó fà wọ́n mọ́ra padà pé ṣé wọn à ẹ máa wòran bí la máa wà.
bọ́ ṣe gullible tó. Ẹ pé game òun play game wọn pẹ̀lú wọn ni. Ah.
Bó ṣe wà yẹn ó ń ṣe content ni.
Á ní èwò Ó mọ ìfọ́n á sọ ní pé òun mọ̀mọ́ tú Ìyábọ̀ under the trailer ní lójú wọn kọ́ máa lè fi pé bóyá òun support wọn.
Bẹ́ẹ̀ni.
Ah, God. And if you don't learn in this G4M, o ò lè gbọ́n mọ́ láéláyé.
Ah.
O ò lè gbọ́n mọ́.
VDM tó yẹ pé content ló ń ṣe, content creator. Nǹkan tó kàn ń dùn mí ni pé at the kíní èèyàn tó kú ló fi ń ṣe gbogbo òṣì tó ń ṣe yìí. Ó kàn ń dùn mí.
At the expense of somebody's kìíní.
Eh, ah.
But either way, no. Should we blame? Are we going to blame him? No.
It
It doesn't mean the fact that pé family náà la máa blame.
Àbí?
Wọ́n bá ṣe pé gbáyìí náà ṣe máa bá a pè.
Ló ṣe máa bá a gbé.
Ẹ̀hẹ́n. So ṣàbí idiot tó ń sọ pé wọ́n ń dayé láàmú. Ta ló ń dayé láàmú? Òun àbúrò àwọn tó fẹ́ ṣe, òun kọ́ ló lóun fẹ́ ṣe DNA tó ò ṣe DNA tó ń sá kiri.
Ẹ gbọ́, ẹ tí ẹ gbọ́ nǹkan tó sọ ni. Ó ṣe update sórí story ẹ̀ lánàá wípé ọ̀rọ̀ ọmọ tí bàbá ẹ̀ rape yẹn, ó ní kò tiẹ̀ sí celebrity àti influencers kankan tó dá sí kọ́ dá sí kó wọ́ wọn lẹ̀.
Ta ló sọ bẹ́ẹ̀?
VDM ni.
VDM ní VDM.
Ó lò sí.
Ó ní kò sí celebrity kankan, àwọn influencers kankan tó dá sọ́rọ̀ yìí, òun nìkan lòun ń sọ, lòun ń ṣe kínní.
Ó lè dá ṣe.
Dandan ni kọ́ dá sí i.
Ṣèbó ti àbí
Ẹ no, ó lè dá ṣe.
Dandan ni kọ́ dá sí
ṣèbó ti sọ pé òun lè dá ṣe, òun ni wọ́n fourth arm of government.
Èmi Celebrity lòun náà.
Ẹ mọ the funnest along tó bá dẹ̀ ṣe lọ kó mú Yọ̀mí dání o, kánjọ máa bá wọn fà. Yọ̀mí anírọ́ ni wọ́n pa mọ́ bàbá VDM á nínú òótọ́ ló ṣẹlẹ̀ o, káwọn méjì á bẹ̀rẹ̀ sí nọra wọn lórí kíní káàkan máa wò wọ́n. Àwọn náà lè sọ̀rọ̀ kán máa sọ níṣó.
Àwa kẹ́ ń bọ̀ láti ráàyè.
Yọ̀mí àtúnṣọ á ní pọ́nmọ́ yẹn mọ̀mọ́ lálẹ́ fún bàbá ẹ̀ ni pé bàbá ẹ̀ ló tọ́ òun ló ó tó mọ̀ set bàbá ẹ̀ up fún rẹ̀ ni.
Yomi gan tó jẹ́ kínní gan kò sọ̀rọ̀ pa ẹ̀. Kí ló fẹ́
Ó ṣe máa sọ, ṣó lè sọ̀rọ̀ ẹ̀ ni? Òun náà Musa ní pé nǹkan tó máa sọ ní pé á ní pọ́nmọ́ yẹn mọ̀mọ́ set bàbá rẹ̀ gangan up ní ọmọ ọdún 8 àti náà pé.
Káwọn celebrity yẹn tún lọ dá sí kó tún ní wọ́n gbàbọ̀dè, wọ́n support lágbájá, wọ́n support wọ́n máa ṣe lọ ọmọ ọ̀dọ̀ rere.
Wá jáyé ẹ̀, wá jẹ́ yé, wá jẹ́ pẹ́. Wọn ò dá sí i. Ibẹ̀ làwọn ti sọ pé non tag Ìyábọ̀ Òjó, please don't get involved o, please. I do you have to tell her?
Yeah.
Iye oníyà.
Get involved.
Ẹbí tí bàbá Ìjẹ̀ṣà ló ṣe tó ń lọ lọ́ọ̀kan tán ní rárá.
Pé Bàbá Ìjẹ̀ṣà ó parọ́ mọ́ ni.
Wọ́n pa wọ́n sọ pé Yomi á ní pé òun ẹ̀gọ́ parọ́ mọ́ àbí ẹni pé òun náà mọ̀ set bàbá ẹ̀ up. Lórí burúkú àwọn àwọn apologist.
Game ni Yomi ń play látijọ́ yìí. Ah, àwọn kíní game, TikTok game kan tó ń play sí nìyẹn.
Àti òwò kò sówó mọ́ ni, owó ti tán.
Tí ẹ rí orí ṣóò ṣe gan, game ló kàn ń play.
Ẹ̀yẹ Yomi.
Ẹ nà
Owó ti tán J4M ní sẹ́ẹ̀, àwọn èèyàn fún lówó mọ́ tó máa fi lọ ṣe investigation.
orí tó bá ti tán láìfún sí i, ẹni kó connect pẹ̀lú àwọn tó tún fẹ́ play game pẹ̀lú ẹ̀, kọjọ máa play game nǹkan tó ń ṣe é sí nìyẹn.
Tó máa win Because àwọn èèyàn ti hate ẹ̀ gan, ṣó máa win? Mi ò kọ́ máa gbowó gan.
Ah, Yomi, ayé ẹ̀ padà bàjẹ́ sórí TikTok.
Nígbà tí ò sẹ́yìn, kò sówó tó fi máa ṣe investigation mọ́, àwọn èèyàn ti gbọ́n, wọ́n ní bèbí ti ṣẹ́jú.
Kò dẹ̀ sówó tó fi máa bọ́ra ẹ̀ níbi tó wà.
Kò dẹ̀ sí.
Irú TikTok gift yẹn ló fi pé tóun bá play game òun, táwọn yẹn bá fún òun ní gift,
Òun á rówó fi Kóredé lórí
òun á rówó ń bẹ̀. Nígbà tí ò ní jẹ́ àwọn tó dẹ̀ ń tàn, àwọn yẹn ti gbọ́n. Àwọn yẹn ti gbọ́n. The only thing tó kàn lè ṣe tó tún fi lè win ní àti ọ̀padà ni kó náà rí another evidence sí o. Wọ́n á tún rọ́ọ̀bù.
Àwọn èèyàn ti gbọ́n.
No, evidence yẹn, evidence kankan ní pé kó sọ pé àwọn tí wàá bá Wùnmí sọ̀rọ̀, Wùnmí is ready to talk, ṣùgbọ́n kó tó sọ̀rọ̀, ó ní láti try láti drill ẹ̀ dáadáa. Ẹ fún mi lówó kí n fi ṣe bẹ́ẹ̀ sí.
Ṣé ẹ̀ ń gbọ́?
No.
Ẹgbọ́n nǹkan tí Lilibet sọ today.
A ní Wùmí ti ready láti A ní Wùmí ti ready láti sọ̀rọ̀.
Who said be innocent and actually saying the truth? Oh, Yomi. Yomi mò tọ̀. Ó torí pé òun náà fẹ́ wá jẹ tí ó rí pé ah, àwọn èèyàn cash out lórí justice for Mohbad lòun náà ṣe wá.
Ó náà wá jẹ ló wá jẹ ń bẹ̀.
Nǹkan tó wá ṣe nìyẹn, ó mò tọ́.
Ta ni?
No, ẹ wọ́n ní pé Yomi nù.
Yomi No, Lilibet sọ pé ó sọ lẹ́ni pé Wunmi may be innocent and actually saying the truth. Èmi wá sọ pé Yomi mò tọ́, ó kàn wá ó rí pé àwọn èèyàn, ó rí pé ah, tẹ́ bá ti mú Wunmi sẹ́nu, ẹ máa máa gba gift, ẹ máa máa gbowó, ẹ máa máa cash out. Nǹkan tó wá ṣe nìyẹn.
Ẹ mọ̀ pé ayé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ah, ta ló rántí ìgbà yẹn tó yẹ pé àwọn olórí burúkú ìtọ́ba fẹ́ ká wá sọ́dọ̀ àwọn wọ́n kàn ní, ah, even ah, in all of this now, Wunmi might not even know anything o. Ṣé you guys
Wọ́n máa ń sọ.
Akọ sọ ìgbà yẹn, wọ́n ní, ah, maybe bàbá, ah, àwa náà tún lọ sọ́dọ̀ wọn, a tún lọ pé, ah, okay now kìíní kan.
Tọ́bí mi, ẹ jẹ́ ká wà realistic. Ṣé ó jẹ́ ká dé stage pé Wùnmí know something, kò know something, nígbà tí gbogbo àmọ́ the beginning of this thing? Should we even get to that level? Olóyè burúkú ni wọ́n ní àwọn olòṣì tó bá yẹ pé kì í ṣe ọ̀rọ̀ manipulation, we don't even need to get to the stage.
Àdìgbà ìgbà mo rántí gbà yẹn tá a bá lọ sọ́dọ̀ Papiano ẹ̀kọ́ kiri nínú gbogbo wọn lọ́hùn yẹn, Papiano nìkan mo ti fún gift, mi ì fẹ́yàn kankan.
Ìyàfọ́ bàbá yẹn ò like ṣọ́bí mi débi pé tó bá wọlé ó tún fún ṣọ́bí mi ní moderator bí tó le dé kó wọ́n bá sálọ mọ́ wọn lọ, olórí burúkú olòṣì.
Papiano nìkan ni mo ti Bọ́lí bí ní yọ́yá give Chubby me moderator if you don't say kìnìún kan kìnìún kan ló bá lóun ti fún mi, olòṣì olóògùn. Àdùkẹ́ sunkún ẹ̀, àwọn ọmọlẹ́yìn ẹ̀ sunkún ẹ̀ pé à wípé ó ṣe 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 kó fẹ́ mi moderator, kí ẹ kó fún mi moderator mo ní ẹ pẹ̀lẹ́ ìpínlẹ̀ ẹ̀yà.
But ṣọ́bí mi ó gbàbọ̀dé lóòótọ́, betrayal gidi ni. Kò dáa náà. Báwo ló ṣe máa fún àwọn anti justice ní moderator? Ah ah, that is the highest.
Liberation, ó máa mọ̀ nǹkan tó ń ṣe, ó ti mọ̀ pé nǹkan tó máa ń rí gbà lọ́wọ́ Chubby mi
No, àmọ́ sẹ́ àní lọ́dọ̀ wọn là ń sọ pé ó betray àwọn tiẹ̀ gan nìyẹn.
Ó ní tó bá fún moderator pé màá wá sókè lórí panel ní ìgúnké ó.
Tó ní
Ah, àmọ́ ṣe bẹ́ẹ̀ àwọn ọmọ àwọn náà bá wa play game wọn ni kó betray, ah, ó betray àwọn ti tiẹ̀ gan o. Báwo ni máa fún Chubby mi anti justice ní moderator? That is the lowest of the low.
Nígbà tó fi bu títí
Ó dẹ̀ dùn wọ́n gbà yẹn.
Ah ah, ó dùn wọn, kò ṣe ní dùn wọn.
Especially ọmọ ẹrú yẹn, ah, ó dùn gan.
Ah, ó dùn o, ó sunkún, òun ló sunkún jù ní gbogbo wọn. Ó sunkún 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 gbà tó aya ó kò pẹ́, ó pẹ́ díẹ̀ náà ló ṣe ó ayọ̀ mi fún ọmọdé táwọn ológun.
In fact, torí tiyín gan, á tún yọ gbogbo àwọn tó ti fi jẹ moderator tẹ́lẹ̀, ó yọ wọ́n. Àwọn tó máa ń block èèyàn tó máa ń.
Ó máa ọ̀tọ̀ nígbà yẹn tí church máa sọ pé nìkan ti block, wọ́n ti block àwọn àbí wọ́n ti mute àwọn báyìí, ẹnìyẹn máa yọ kúrò.
Ah, ó máa dé, ah, ó dẹ̀ máa ọgbà yóò lọ sí.
Olórí burúkú olòṣì.
Ó máa lọ unblock. Tó bá block ẹgbẹ́ ẹ̀ bẹ́ẹ̀, ó máa lọ unblock wa ní space.
Ó máa unblock wa, kò ń pẹ́ rárá.
Ah, block ẹni kó má block anybody o.
Tó bá ti pa life yẹn báyìí, ó máa unblock everybody.
Yeah, tó bá ti ní pé àwọn èèyàn tí pé wọ́n fẹ́ máa jà báyìí, á kàn kúrò níbẹ̀ ni, á dẹ̀ á wọ́ kiri, á ní ewu yẹn bẹ̀rẹ̀ sí nọra yín níṣó.
Ah, mo rántí ayé ìgbà yẹn. Ah, Papayano olóṣì, olóbùkún ni Papayano.
Olórí burúkú ọmọ òṣì.
Á dẹ̀ fi gbogbo ẹ máa ṣépè, ẹ máa gbé àwọn ọmọ ara yín ṣépè báyìí, á dẹ̀ lọ. Á tún máa, ẹ mọ ọkọ tó tún máa ń bí mi nínú, á tún máa pàtẹ́wọ́ at some point. Á máa pàtẹ́wọ́, á máa pàtẹ́wọ́ fún yín. Ah, pé ẹ̀ ń gbéra yín ṣépè, á máa pàtẹ́wọ́, á máa
A máa encourage yín lọ.
Ẹ á máa lùlù, á máa ṣe kíní ìlú kíní ẹ̀ gbàgàrùn gbàrùn.
Ṣèbí òun fẹ́ máa gbowó ní tiẹ̀ ní, ṣèbí kó máa gba gift lọ ni, ẹ ṣáà máa ṣépè fúnra yín. Olórí burúkú ọmọ.
Àbí àwọn èèyàn dẹ̀ ń send gift, ìwọ tó bá ti mọ̀ pé iṣẹ́ jù ní supporter oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
Ó dẹ̀ groom àwọn èèyàn lóríṣìí, bí wọ́n á jáde kó lọ́dẹ tán, wọ́n á attack ẹ̀ straight. Gbogbo wọn á bẹ̀rẹ̀ sí attack ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Bí àwọn àgbà pé
Ebe I'm the one that asked them to open life. You don't
And I'm the one that taught them.
They're the one.
I'm the one. I'm the one.
They graduated from my platform.
Yeah, òun ló groom everybody wọn.
They from my platform.
And they all graduated from my platform.
They kìíní kan kìíní kan. Lórí
Eh, but teacher ni na, òun kò sí ọ̀rọ̀ tó sọ náà bad, òun ló groom wọn, òun ló kọ́ ogun wọn ṣẹ́. Tó di pé
Òun gan ló tún kọ́ wọn bá ṣe máa ṣí life. Òótọ́ dẹ̀ ló sọ.
òun ló kọ́ débi African chief, òun ló ní kí yẹn náà lọ tó help yẹn náà.
Òun gan ló kọ́ Aries náà.
Àkúdàáyà àkúdàáyà náà gbogbo wọn.
Ẹ, òun ló kọ́ kinní náà. Ẹ, ó tún léèyàn kan náà tó tún kọ́ o, Gùrẹ́sì. Òun náà ló kọ́ Gùrẹ́sì náà.
Rẹ́gbẹ̀rẹ̀.
Òun ló kọ́ Gùrẹ́sì bó ṣe máa ṣí.
Gùrẹ́gùrẹ́.
Àti bí wọn ráìtì guy lóòótọ́.
Ó sì
Ó ti pẹ́ o. Wọ́n ló sọ pé wọ́n lèmi náà béèrè ẹ̀ ń jẹ̀ta, wọ́n náà ní nígbà tí wọ́n ti give a verdict ní coroner.
Yeah, òun àti Aristo. Yeah, òótọ́ ni aristocrat. Ṣé mo pé ìjọ ìròwó ni mo gbọ́ gbà kan tó sọ pé òkè ìgbà tán náà ti give verdict ń sì o, pé that means there is no, pé kò sí case mọ́. Wọ́n ń táwọn kan sunkún kí no, àwọn ṣì ń continue lọ, no retreat, no surrender. Ó wà aware of that.
Ta ló sọ bẹ́ẹ̀?
Tí táwọn kan ṣẹ̀ṣẹ̀ rí new evidence.
Wọ́n ní Yeah, torí gbà yẹn wọ́n ní àwọn aristocrat wíwá àwọn tó sọ pé òkè o, pé ìgbà tán lọ́ọ̀yà ìjọ jẹ́ ti give verdict ń sìn yìí, that means pé kò sí nǹkan àwọn ò lè máa sọ much nípa ẹ̀ mọ́, so that means justice is still tó ti parí tán. Wọ́n ní báwọn kò ṣe ìsìnkú ni ẹ̀ pé no, kò parí o, ní àwọn reach another evidence.
Àwọn kan ṣẹ̀ṣẹ̀ rí evidence tuntun ni.
Aries ṣe bẹ̀rẹ̀ sí ní evidence tiẹ̀ ni.
Àtàwọn jòsí, àtàwọn critical thinker.
Àwọn evidence.
Àwọn kan ṣẹ̀ṣẹ̀ rí evidence.
Báwo Evidence táwọn critical thinker fẹ́ kó lọ sí kóòtù ni?
Evidence Ṣadé ni.
Òun náà sọ pé Ṣadé ni.
Àwọn evidence ibi tí kò ní bàjẹ́ ti bú Jòsí.
Àti
Evidence ti full of blood ṣe.
Àti Ìyábọ̀ Òjó náà tó ti pé Jòsí ní bastard.
Àti ibi tí Ìyábọ̀ Òjó ti pé Jòsí bastard.
Àti ti Ṣadé ibi tí ó ti ní Ìyá Mohbad ti ń faṣọ ẹ̀jẹ̀.
Àti ti Ṣadé.
Evidence wọn ti pọ̀ gan.
Àti ibi tọ́mọ́wùmí ti sọ pé bàbá ṣe fẹ́ pọmọ, ṣe fẹ́ ẹ lè pa Liam bẹ̀ ṣe pọmọ yín.
Àti àti Wunmi said, and I quote.
Àwọn evidence tó fẹ́ kó lọ nìyẹn. Wunmi said, and I quote.
Ikú tó yẹ kí Liam kú.
Àwọn nǹkan tí Báyọ̀ sọ pé àwọn kó lọ sí kóòtù nìyẹn o.
Ah, ó máa pọ̀.
Òun náà lọ fi defend
Àti àwọn baba Liam.
Àtàwọn bàbá Liam ẹ.
Àwọn baba Liam ló pa.
Ah, in fact, ó wù mí kí n wà, mo fẹ́ wojú adájọ́ yẹn gbà tó bá ń present mọ́.
Ah, bóyá lẹ mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ yìí àwọn tó máa ṣẹ̀wọ̀n máa pọ̀.
I want to see.
Níbi tí evidence yìí pọ̀ dé.
I want to watch. I want to watch. I want to see.
Wọ́n tún ní evidence míì ni pé àdúrà sọ pé àfẹ́ sí òjò, another evidence tún nìyẹn.
Ẹ èso.
Àfẹ́ sí òjò.
So kí ni àfẹ́sí òjò tó fẹ́ sí Mohbad lára ni àbí? So òjò gbúdọ̀ pa Mohbad àbí?
Òjò àbí òjò tí ẹ gbọ́dọ̀ rọ̀. Another evidence tún nìyẹn. Ó tún ní kan náà tó tún sọ o.
Mi ò mo lè rẹ́rìn-ín.
Ah, màá rántí. Màá rántí. Ẹ̀hẹ́. Another one ni ẹni tó bá sọ pé àdúrà said Anybody that see my brother kìíní kan is lying.
Evidence kò kú o. On that day is lying.
Is lying. Another evidence. Ah, evidence yà pa o. Eh?
Ọmọ, ah, evidence wọn pọ̀. Báyọ̀ tiẹ̀ ó ti gàrà ni fún lórí èyí tọ́mọ́hùn mi tiẹ̀ sọ pé
George gan lanu pé ẹ́ àṣẹ pọ̀ tó yìí.
èyí tọ́mọ́hùn mi sọ yẹn pé ẹ lè pa ọmọ mi bẹ́ẹ̀ ṣe pa ọmọ yìí. Ah, evidence Báyọ̀ ni inú Báyọ̀ ń dùn ní pẹ̀lú evidence ẹ̀ pé ibi tẹ́ ti gbọ́ ẹ ṣàlàyé.
Ẹnà. Àti tí màmá Mohbad náà tán ní Jòsí ló ní kó wá gùn pa. Ẹ̀hẹ́n.
Ẹ kò sí
Another evidence tí yẹn náà. Ìmọ̀ bí tí ìyẹn oníyà ti sọ pé Jòsí ní kó wá gùn. Etí tí ń yọ wọ́n lẹ́nu. Wọ́n ní ó sọ pé Jòsí ló ní kó wá gùn pa.
Wèrè làwọn pípọ̀ yìí, Ọlọ́run.
Ah, Sanshitu gan, inú Sanshitu gan máa dùn ní pé ah, àwọn ti wí Àwọn ti wí ní case.
Ọlọ́run. òun evidence fi ṣiṣẹ́. Àwọn ti rí Ṣiṣẹ́ báyìí.
Evidence ya pa. Àwọn arìndìn, àwọn mùmú.
Ebi tí àti ìyá Mohbad rẹ̀, another evidence níbi tí Wùmí ti ní ẹ filẹ̀ o, ẹ jẹ́ kó sọ̀rọ̀ bóyá ó lè favour ọkọ mi lọ́la. Another evidence tí Báyọ̀ náà tún wà lọ́dà.
Ẹ ti get, ẹ ti get. Ó lè lọ kó má lọ favour ọkọ mi.
Wọ́n lọ bẹ́ẹ̀ àwọn elétí kíkan.
Ẹ wọ́n ní Wùmí sọ pé don't listen to him, don't listen to him. Pé nǹkan tó bá sọ, ó má lọ favour ọkọ mi. Ah,
Gbọ́ tí mi ò tí ì dáná nǹkan mi ì dẹ̀ tí ì dá ẹ̀wùn mi o.
Ẹ mo sì máa dá ẹ o.
Àtàwọn ìyá Mohbad ní ànáwó evidence Jòsí kó lọ.
Tí Jòsí kó lọ.
Ok, àwọn tó wọ́n ń kọ́ sí comment section mi wà lórí
Ẹ mo sọ, mo ní àwọn ti ìyá Mohbad ní ẹ o, àwọn evidence ìyá Mohbad.
Evidence surplus o.
Ah, surplus o, what are you talking about? Evidence.
Ẹ ṣe tiẹ̀ rí concrete evidence nínú gbogbo evidence yìí? Ikú tó yẹ kí Liam kú ni Mohbad gbà kú. Ah, evidence yẹn concrete gan.
Evidence Evidence yẹn choke.
Ó choke gan.
Ó choke.
Ah,
Choke.
Ó choke o.
Ah, evidence yẹn ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ó pọ̀ pọ̀ pọ̀.
Kódà
Ẹgbọ́n àwọn daddy Liam náà ńkọ́?
A ti sọ yẹn.
A ti sọ yẹn.
Ok, mo wà lórí, mo busy, mo wà lórí mo.
Ah, a ti sọ yẹn. Àwọn daddy Liam ló ní kó wá pa.
Àwọn
Eh,
Mo ń gbọ́, mo ń wọlé ni mo. Yeah. Okay.
Ah,
28 70 náà, ikú tó yẹ kí Liam kú.
Yeah. She said and I quote.
Wunmi said and I quote.
You said and I quote.
Then ara evidence wọn náà ni pé Muhammed ló tún ṣe
Ẹ máa gbọ́ o, tọ́bí mi, tọ́bí mi, ẹ máa gbọ́ o. Wunmi said and I quote.
And I quote.
Ikú tó yẹ kí Liam kú ni Mohbad gbà kú.
Ni Mohbad kú.
Wunmi.
Àwọn júbì yóò náìsì kan mọ́.
No. Tọ́ máa sọ pé ta ló hate ẹ̀ jù, AIG ni.
AIG ó ètí rálí àtù.
Àti àtúnyà àti, oh my God.
Aya Kasim.
Àti èèyàn méjì ni AIG hate jù. Èyí tí èèyàn TB Kenny ẹni òfò
Ó tún ètí kínní náà o. Àníkì kan ti bọ́mọ lọ́wọ́ ni.
Àníkì ìyá àtàníkì ìṣú.
Àníkì ṣàyà. Àníkì ti bọ́mọ lọ́wọ́ ni.
Àwọn mẹ́ẹ̀ẹ́ta yà.
Ẹ dúró ná. Ṣé olóṣùbù sí pàìpọ̀ tí wàá bí léde ni? Ó fún stàtẹ́bì
Ó wà láàárọ̀.
Ó máa ń wà, ó máa ń wá bí dáadáa. Ó máa ń wá bí, ó máa ń wá.
Pẹ̀sìdó àti ẹnjìníà àwọn ni wọ́n mú sọ́wọ́ láàárọ̀ yìí.
Ah, kí ló dé?
Bó ṣe wọlé dé ni, bó ṣe wọlé dé, president níyà wèrè tí wọlé. Wèrè tí ṣe mo kàn ka comment section lọ́ọ̀kan ni mi ti ẹ̀dá sọ ìyẹn ní ah, ah, ó ní òun ò bọ́ anybody now.
Ó dẹ̀ máa ń wá, ó máa ń wọlé, ó máa ń jáde o.
The next thing no, ẹnjìníà náà ní àwèrè olòṣì ó ti dé. Bàbá ẹ̀ kọ́.
Once a wèrè will always be a wèrè.
Ewé rèé.
Wọ́n ní bàbá ẹ̀ jòsí nǹkan ṣe ti parí ìjà wa ní àwọn tí lọ bá yóò padà owó pé òun ti ti sẹ́ẹ̀dì
Ah, ó dẹ̀ ṣe gudugudu méye yàyà mẹ́fà lórí Jòsí o.
Ah,
Ó lóun ti lọ bá rí padà òun sì ó ti fi dis ó ti discuss.
Pẹ̀lú gbogbo photoshoot, gbogbo ah, ọmọ Music Private náà try, ó ń pẹ́.
Kò ní ìdí o. Àwọn olùsí tíyà bàbá jẹ tọ́wọ́ bàbá wá sórí social
Ó ń pẹ́.
Wọ́n á ṣe èrè gbogbo.
network.
Jòsí náà ó awíkáwí, òun náà sọ pé ẹ̀yin ẹbí mi, ẹ̀yin family mi. Ah, ayé ẹ̀ ti tapa òjò sí.
Ẹyẹ bí mi náà rèé.
Bọ́ ṣe máa yọ ṣọ́ọ̀kì lẹ́yìn ẹ̀ wo ọjọ́ tó máa yọ ṣọ́ọ̀kì lẹ́yìn ẹ̀ báyìí.
Ẹ nígbà tó èyí tó lọ fóun lọ Àbújá, ó tún gbé ọmọ rẹ̀ èyí tó lóun lọ Àbújá lẹ́jọ́ mẹ́ta yìí. Ó ní Àbújá tí mo lọ yìí, ẹ̀yin ẹbí mi náà ni, ẹ̀yin fámìlì mi yìí náà ni, ọkọ ẹ̀yin àwọn critical thinker.
Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn tíkútùkìntà bí wọ́n ló tẹ̀ ṣe pé ẹ ṣé gidi gan-an ni. Mo dẹ̀ tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ Very Dark Man.
Very, very dark man.
Ah, àǹtí mi, ẹ lọ sùn ní ẹ wá sókè mọ́ ni.
Man of the people.
Ẹ má retí sùkè.
Freedom fighter. Very dark.
Ẹ wá gbà wá lọ́wọ́ Sister Tèmi lẹ́nu, wọ́n ti fẹ́ẹ̀ forí jò sí pa wá.
Really?
Ah, wọ́n fẹ́ẹ̀ fi ẹ̀ pa.
Kí lẹ
Mi mọ nǹkan tí Sister Tèmi jí tó jí rí lẹ́nu o.
Ah, mind you, wọ́n ti memorize gbogbo ẹ̀ tán o.
Àforíjò sí yìí ni wọ́n dẹ̀.
80% ẹ̀ náà ti mọ̀ tán.
Wọ́n dẹ̀ ń kọ́ word to word bẹ́ẹ̀ ni pé wọ́n jọ wà ní studio ni.
Sister Temi, aláwọn gan wọ́n ti da jò sí.
Àbọ̀ ti dà wá bí báyìí.
Àwa ló dà o, kò ṣe jòsí o.
Ṣé wàá ṣọ́pá àná dà? Nǹkan tí mo sọ bẹ́ẹ̀ ni pé no, I have my reason tí mo sọ bẹ́ẹ̀, because láti ilẹ̀ látàyédáyé ni Sister Temi ti mọ gborin jòsí.
Àwa ló dà o.
Ṣé kí wọ́n betray jòsí náà fi wá sọ́dọ̀ wa? Nǹkan tèmi rí nìyẹn, because kò sórin jòsí tó jáde láti ilẹ̀ báyìí Sister Temi mọ̀. So ẹ wá ní pé kíní, that means wọ́n ti wà pẹ̀lú jòsí látàyédáyé ni tá a mọ̀.
Yóò ah.
Invisible
Tọ́ba rí ibi tẹ wà yẹn.
Invisible backup, invisible backup singer Josie, Sister Temi, àkọ́ kí n rí wọn ni.
Bẹ́ẹ̀ ni o. Invisible ni.
A kì í Invisible ni wọ́n.
Àwọn àti Ìyálọ́lá dé ni, but
Wọ́n máa ń wà ní ara àwọn backup wọn, kì í rí wọn torí ìṣọwọ́ mọ orin yẹn word to word kò ṣe.
From beginning ni o.
Ṣẹ́rí gbogbo ètò ẹ̀ sọ yìí. Ṣẹ́rí
Liberation said and I quote.
And I quote. Don't quote me o.
Orí ẹ̀ ju gbogbo wa dànù o. Èyí tẹ̀ láìsí ẹ bá pọ̀ nìkan.
Why tí Liberation sọ̀rọ̀ báyẹn? Their family business ni wọ́n ń ṣe.
Dupsy ṣó ẹwà ń bẹ̀ látẹ̀kọ́.
Mo wà ń bí iṣẹ́ ni. Family business ni wọ́n ń ṣe, wọ́n jọ ń ṣe ni.
Wọ́n jọ ń ṣe
Family business ni.
Yeah, so that means pé wọ́n da jòsí náà fi wá sọ́dọ̀ wa ni, wọ́n betray jòsí ni.
Ẹ́ Ọmọbọ́lá ní Ọmọbọ́lá àwọn ló sọ pé ó ní Paitatu knows the song.
Ah, chọ́bí mi, pàìtá náà mọ̀ o. Ah,
Àti bàìtà náà.
Ahẹ́, àwọn méjèèjì, ẹ jẹ́ afúrá o, ẹ jẹ́ afúrá o.
Ẹ jẹ́ àfúrá o. Snitch ni wọ́n o.
Ẹ fúra o.
Wọ́n ti snitch wa o, àbí wọ́n snitch wa.
Double agent ni wọ́n.
Ọ̀nà ara lọ́la ń gbá.
Wọ́n mọ orin yẹn word for word. Ah, kí ló ṣẹlẹ̀?
Òun ni o.
Ṣé ẹjọ́ lọ kọ́ sí compose ẹ̀ ni?
Ọlọ́run, mo dẹ̀ sọ I said that thing now. Josie ò wá kò wá fún platform rí.
Kò wá fún wa rí o.
Kò wá fún platform
Ó tún ó tún ṣe gan-an, ó tún wá kí wa.
Ẹ̀hẹ́n, mo sọ ẹ̀hẹ́n. Àní wo sátẹ́mi tẹ́ bá máa dà wá nù, ẹ rántí o, èmi ò sí níbẹ̀ o. Human feeling àti liberation ni o.
Ààrẹ ààrẹ.
Kí ló rè?
Ààrẹ, ṣé ìyá tún máa ń da ọmọ ni? Ẹ ìyá mi, ẹ ti dà mí.
Níbo?
Ṣùbọ́mi, àṣeyàn ló lè.
Ó dà mo gbọ́.
Ṣùbọ́mi.
Ènìyàn burú o, ọmọ aráyé le o.
Ayé le o.
Ṣẹ́tìrì Lilibet ní baby of Peter liberation said and I quote.
Lilibet. Ah.
No, wọ́n máa kọ̀ dà wá, nǹkan tó ṣe máa dà wá lónìí pé gbogbo nǹkan tí liberation àti ẹ̀ human spirit wọ́n á dà wá nù, wá tún open padà. Wọn ò ní fi wá.
Liberation. Ah, the way Chubby the way Chubby betrayed us Na ah, àárẹ̀.
Ẹ wo Mr. Joseph ní kẹ́yìn bá wa. Ṣé ẹ ń gbọ́? Mr. Joseph ní Sister Temi real name is Temi Josie. Ṣé comment section lọ́yìn fi mí sí?
Èyí tó máa fi block yìí tẹ̀lé ní platform mọ̀ òun lẹ́yìn bá bọ̀.
Ṣé tí Ṣùbọ́mi ẹ human feeling, ẹ mọ nǹkan tí mò ń sọ lẹ́ẹ̀kan lọ ni pé ṣẹ́rí Sister Temi, ibi tó ti betray Jòsí, wọ́n wá sọ́dọ̀ wọn, wá fi pé bóyá alẹ́ evidence lọ́wọ́ mọ̀ pé àwọn ò lẹ́ evidence kankan lọ́wọ́ oko Jésù la dì mú.
Evidence Temi wá wá sọ́dọ̀ wa ń bì.
Wọ́n ṣe jókòó tí wà lọ́rùn nìyẹn pé Wọ́n ṣe jókòó tí wà nìyẹn lọ́rùn nìyẹn o, pé àwọn eléyìí, evidence wọn wọ Ọlọ́run ló wà.
Àbí sẹ́yìn máa padà lọ bá Jòsí ni?
Ó
Àwọn ò lè bọ́dé bẹ́ẹ̀ kò sí ọ̀tọ̀ yẹn fún Jòsí, kò sí evidence.
Sister Temi ti use Jòsí, wọ́n ti dump.
Wọ́n ti use Jòsí, kò sí evidence wọn, wọ́n ti betray Jòsí, kò sẹ́bí wọ́n débi tán ọ̀rẹ́ evidence kankan náà, wọ́n fẹ́ kan jókòó síbi pé you know what, má jẹ́
Táàlì o tún ti dé, kí ló ń mú ẹ? Kí ló ń rùn tó ń rùn nímú ẹ? Táàlì.
Ah, Stanley, pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́ tiẹ̀.
Gbọ́ Stanley onísọ̀rọ̀.
Sister Temi ti da Jòsí.
Wọ́n da Jòsí o, wọ́n da Jòsí.
Ah, ẹ ti dalẹ̀.
Yeah, àwa kọ́ ni wọ́n da Jòsí náà dà.
Ẹ rí pé wọ́n padà sọ́dọ̀ Jòsí mọ́.
Wọn ò padà mọ́ o, wọn ò padà mọ́, wọ́n ta tán síbí ni ò bá tó realize pé ah.
Láti pa ara pọ̀ o. Lórí ọ̀rọ̀ Ọládìméjì ọmọ Alọ́ba.
Ṣẹgbọ́.
Wọ́n ti dojú mọ́lẹ̀ nínú ayé.
Ṣẹgbọ́.
Tá a bá ń sọ ọ́ sí ẹ nírọ́ là ń pa.
Màmá tó òkú ẹ̀ o.
Òun kọ́ rè. Èèyàn wa gbọ́dọ̀ mọ orin bàbá ọkọ wa báyìí kéèyàn má ní wọ́n.
Ènìyàn ni mí, èmi ò mà lágbára.
Bẹ́ẹ̀ ni jàre, lágbára ènìyàn.
Àní wọ́n ti da Jòsí sẹ́.
Jòsí, I pity you.
Jòsí, poor you, àṣeyàn nìkà.
Àṣénìyàn burú.
Èèyàn burú ni o, ọmọ aráyé le.
Mr. Joseph, alẹ́ yìí ò ń dúró bí kékeré, ibi gogoro lẹ́yìn tí máa lọ́ mú tiyín. Ibi gogoro òun lẹ ti máa lọ́ mú tiyín.
Abájọ Ìyálọ́ládé hate Sister Temi, Sister Temi hate Ìyálọ́ládé, àṣẹ competitor làwọn méjèèjì pọ̀.
Lọ́ ṣe lọ́dọ̀ Jòsí.
Abájọ náà, ó yé wa.
Ó níbi tí Ìyálọ́ládé ṣe tiẹ̀ sí.
Woman of the moment.
Ibi ni Sister Temi ṣe tiwọn sí. Ìyálọ́ládé ó níbi tó ń ṣe tiẹ̀ sí.
Type and I quote, "Temi, justice seeker, woman of the moment."
The moment. Sister Temi, ẹ gbọ́.
Yeah.
Ìjọ́ tí Jòsí bá fi Sister Temi kọrin, ìjọ́ yẹn ni màá mọ̀ pé ojú Jòsí ti là.
Ó dẹ̀ máa táṣìírí àwọn méjèèjì á ní
Ojú ẹ̀, ojú Jòsí lọ́wọ́ yìí, ojú Jòsí ò tí ì là, kò tí mọ̀ pé Sister Temi ti dalẹ̀ òun.
Kó wá ràn mí lọ́wọ́. Wá kó wá gbèjà mi jà o. Wá kó wá ràn mí lọ́wọ́ o. Ènìyàn ni mí.
Ní ẹ̀yin ò mà lágbára.
Àwọn nǹkan tẹ fi mú Jòsí mọ́lẹ̀ náà rèé tí ò fi lè máa drag yín, tí ò fi lè máa fi yín kọrin.
Jòsí mọ̀ pé Temi ló máa kọ́kọ́ play orí òun tó ìbàdí.
Ẹ ó mọ̀ pé wọn lọ́ máa ń promote orí òun.
Ó mọ̀ pé ó mọ̀ pé àwọn wèrè tó wà lẹ́yìn òun gan wọ́n play orí òun tó.
Wọ́n níbo ó pè wọ́n kọ́ máa play Mohbad, kọ́ máa rí ìdí mínìní sórí Mohbad ju kọ́ play orin Jòsí lọ.
Ó mọ̀, torí ẹ̀ náà ló ṣe máa fọwọ́ Sister Temi wọ̀ wọ́n.
Ah, ó respect Sister Temi fún yẹn o.
You have evidence.
Èèyàn á dùn yẹn mọ́ the funnest tí òsì bá fi lè jábọ́ sọ́dọ̀ bàbá yìí, ó máa ń sá jáde padà ní ìdẹ̀ ní
Mi sí ọ̀nà iye ní olódodo tó lódodo rìn.
Ẹlẹ́rìí.
Tẹ̀ tún ń gbọ́.
Ní olódodo rìn.
Tẹ̀ tún ń gbọ́.
Ní olódodo rìn. Ọ̀tọ̀ mi sí ọ̀nà iye tí olódodo tó lódodo.
Tẹ́lẹ̀ sọ pé Jòsí ò tí fún Sister Temi lówó báyìí.
Ẹ wò, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o, she said and I quote.
Tọ́bí mi.
Ma.
Ẹ sọ pé Jòsí ò tí fún Sister Temi ní owó PR báyìí.
Ọmọ ajé, ọmọ ajé, Ọmọ ajé ní kẹ́kọ̀ọ́.
Ọmọ ajé. Ó sì ọ́nà máa jẹ́ ní kẹ́kọ̀ọ́ o.
Ó sàtì.
Ọmọ ajé ẹ ti jẹ lọ.
Wọ́n ti jẹ lọ ni o.
Àti rògo. Ọmọ ajé, ọmọ ajé ti jẹ lọ finally.
Finally.
Sister Temi ń forí ọ́ forí white wash Jòsí. Irọ́ lẹ pa.
Irọ́ lẹ pa, àní báyìí.
Ẹ forí white wash Jòsí ń bí ìyá àlè gbà.
À buy anything.
Ẹ bá play orí ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, irọ́.
No, we ain't accepting him.
Bàbá Bàbá Fádáyé is a bastard.
No. Bàbá òfò ni. Ah, ṣé mo nǹkan tó máa ó máa tí wọ́n dá sẹ́ni tó máa gbọ́ pa máa ń bọ́ jòsí pé bàbá òfò ni, wọ́n máa ń sunkún gidi ni.
Ah, ó máa ń ká wọn lára tẹ́lẹ̀ lọ ṣe máa ń wá fún mi.
Àwọn olòṣì náà.
Ẹ bá ti fídíò sí báyìí, ah,
Bọ́ ayé ìgbà kan ni wọ́n á ń bú mi tó máa ń dùn wá ìsìn báyìí. Wùmí gan is a grown up, she go stand up for herself.
Wùmí ló máa jẹ kankan wá. Kódà gan wá tún mú Liam sí.
Àní kò sí èbú tó fẹ́ bú àṣẹ tó fẹ́ bú Wùmí tí ẹ pé Wùmí ò ní stand up tó bá fẹ́ gbọ́ tí tó bá fẹ́ dá wọn lóhùn. So, ayé ìgbà kan ló máa ń dùn àgbà tọmọ yẹn ò tí ì lè jáde, ó máa ń dùn àgàn tá a máa ní àkìlò bọ̀ ìsìn yìí bọ́sọ̀ nǹkan tó bá wù ú láti dá wọn lóhùn, á kàn fún wọn ní one sentence lásán ló máa fún wọn, gbogbo wọn á tún sunkún sunkún sunkún.
Ká bá wọn lọ, ká ṣe wàràwàrà, ká bá wọn lọ. Mohbad's dad, Mohbad's dad sọ díẹ̀ nínú ẹ̀ kó gbẹ́nu dání. Ẹni ò mọ̀ díẹ̀ ló mọ́ dúdú pé ẹni ọmọrẹ́dì ẹ̀ ń tàn ya ẹ̀ Ìjẹ̀ṣà tó ń pọ̀ tó lóun ò fọkọ yọ̀.
Ah, Ó ti dà. Ó ti dà.
Lórí ṣàlàyé dáadáa tí ní yọ̀ bayana.
Ló bá tán.
Ó ti dà.
Ó pọ̀ wá forí balẹ̀. Ìwọ náà ni ọmọ ajé, ọmọ ajé, o ti jẹ lọ finally.
Ló bá tán.
Princess ẹ̀ ń jó.
Ọ̀nà àrà lọ.
Aláti mọ gbogbo yín sẹ́yìn double agent á ti mọ̀ yín.
Ẹ̀.
Àwa máa rí di máa ní ìgbà ṣiṣẹ́ rẹ̀ là.
Gbogbo jẹ́.
Àrípasẹ̀ rẹ̀ lórí òkun.
Ó ti dà.